Dé o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìgbà tí tá a sọ pé àwọn Amẹ́ríkà ló ń gbégbá orókè, bá a ṣe ní up up America, up up United States of America, ibẹ̀ ní great grandma àkàn pé up up UK ni.
Àwọn nìkan ń dàgbé.
Great grandma ní up UK làwọn mọ̀ pé grandma, great grandma ni o, great grandma lamẹ́ríkà. Bí mo ṣe ń pe up America, great grandma ní up UK làwọn mọ̀ pé.
Result lẹ́yìn gbé jáde.
Wọ́n ní up up UK. Akímọ́mi wa great grandma láti UK, wọ́n ní lọ́dọ̀ tàwọn up UK.
Up UK ni.
Tó ẹ já kí gbogbo àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé sórí ètò yìí. Lẹ́yìn tá a bá kí wọn tán, ká sọ̀rọ̀ fún wọn pa Facebook wa.
A kí gbogbo ilé pátápátá pé a kú ọjọ́ tòní lónìí ọjọ́rú. A dúpẹ́ fún òjò tí ó ti bẹ̀rẹ̀ látànà títí dàkókò yìí, òjò ìbùkún.
Àmọ́ bóyá dọ́dọ̀ ti yín o, ẹ̀yin ará ilé.
Òjò ìbùkún.
Àmójú yẹn pọ̀ nbí.
Òjò ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa. A kí gbogbo wa pátápátá, kí ẹ̀yin bàbá wa, kí ẹ̀yin màmá wa, a kí ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, ẹ̀yin great grandmother, bó tẹ̀ jẹ́ pé àti ẹ̀yin great grandfather, bí a bóyá wọ́n dẹ̀ ti ní àlàjù ò tí ì péde rẹ̀ fún wa ni.
Ok, àti ní grandpa.
Great grandfather ọ̀nà.
Àti ní Grandpa gan ẹ̀ mọ́ tójú ká tó wà jáde. Ẹ má fẹnu já wáyà àti àdùfẹ́, ẹ má fẹnu já wáyà. Àwa náà wàá fẹ́ kí láńlọ́ọ̀dù máa pọ̀.
Pọ̀ ní ìsìn.
Ẹ tó ní nǹkan ẹ̀ náà ní ọmọ pẹ́ láyé.
A kí gbogbo wa pátápátá.
A ní kú fẹ́ nìkan.
Àti dé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Ẹ bó ṣe wọ́n sọ pé àti gbé tànà dànù, àtúgbé tuntun dé lọ́jọ́ tòní lágbára Ọlọ́run. Ẹ̀yin láàmú bá àwa náà láàmú wá ẹnìkan kúnú ọ̀ní pẹ̀dín. Orúkọ tèmi náà làbí bọ́lá lágbájú tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
So grandma wa láti Amẹ́ríkà, ẹ kú ọjọ́ bíi ìjẹrin. Ẹ rí kí mo ṣáà kí n kú ọjọ́ bí. Kò sí nǹkan tó fàájú pé nígbà grandma ní káyé bọ̀bọ̀ jóúnjẹ báyìí, àdùfẹ́ jóúnjẹ báyìí, ẹ máa jẹ́ síjú mi. Mọ̀mọ́ ti wọ́n dẹ̀ kéèyàn tó fún yẹn ló jẹ birthday. Great, ah no, sorry, grandma làwọn, grandma wọ́n lé àwọn tí ní great grandma wa láti Amẹ́ríkà ló kọ gbogbo wa akíyìn o pé ẹ ṣe gan ni, ikùn kálukú ti lé.
Kì í dẹ̀ ṣe pé
Àgàgà ayé bọ̀bọ̀ tó jẹ́ pọ́nà ọ̀fun tí wọ́n ní ìṣù
sórí ẹ̀nà mo fi kì í ṣe pé ààrẹ fún oúnjẹ yẹn jẹ, ṣùgbọ́n wọ́n fi sọrí ni pé ká jẹun bẹ́ẹ̀ ni.
Tó akí mọ́mi wa, grandma wa, grandma QH Radio láti Amẹ́ríkà, àwọn náà tún ní mọ́jì ọ̀bàjẹ́ àti agbọ̀rọ̀dùn tẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ti ń lọ, bí ó ṣe máa dùn, bí ó ṣe máa dùn, àwọn nǹkan tó bá fẹ́ bàjẹ́, wọn kì í jẹ́ ó bàjẹ́.
Májò bàjẹ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
La ṣe ni pé àwọn ni wọ́n tó bẹ́ẹ̀ ẹ agbọ̀rọ̀dùn àti mọ́jì ọ̀bàjẹ́ QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni mọ́mi wa.
Facebook page wa o, àti ń kéde tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ ni, inú mi dẹ̀ wà á dùn pé àwọn èèyàn follow ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn bá wa follow ẹ̀.
Látàrí pé Alájí ẹ ti ń jẹ́ kán mọ̀ yàtọ̀ nínú Facebook yẹn, torí pé ẹlòmíì tá a bá Tó bá ti rí QH Á ti wà lọ́pọ̀ pé QH wà lélẹ̀, wọ́n á kàn tẹ́ ni.
Àti ń jẹ́ kán mọ̀ yàtọ̀. Wọ́n á kàn tẹ́ ni.
Láti jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, inú wa dẹ̀ dùn pé àwọn yẹn ti ń follow bẹ́ẹ̀ ni.
Bá a ṣe sọ yẹn, òun náà ní kẹ́ ẹ ṣe tẹ̀lé.
Bẹ́ẹ̀ náà ló ṣe ń wà.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow Facebook page yẹn, ẹ jọ̀ọ́, Kẹ́ má lọ miss àwọn information kan, torí ìgbà tá a bá ní láǹfààní láti wá sórí rédíò.
Bẹ́ẹ̀ ni. Irú ẹ̀ lórí information tẹ̀ jù lánàá nígbà tí ìkan lára àwọn grandma láti Amẹ́ríkà tí wọ́n bẹ̀ wá wò.
Grandma tí wọ́n wá Bẹ̀ wá wò ń bí.
Torí tá a bá ń fẹnu sọ, yóò dàbí pé bí àtòrí ẹ̀ la gbà tẹ́lẹ̀.
Ẹ pé tí wàá ti sí Facebook yẹn, àwọn èèyàn ò ní rí wọn.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá sọ, yóò wá pé
Ah, ok, àgbà àwọn gbọ́nà bẹ̀ tẹ́ àárí wọn.
Àárí wọn, bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin tẹ́ ẹ bá ti follow page yẹn, ẹ lọ sórí Facebook, ẹ kàn rọra tẹ orúkọ yẹn síbẹ̀, QH Radio. Ṣé wàá rí QH Radio yẹn, kò ní nǹkan kan lẹ́yìn, capital letter la dẹ̀ fi kọ́ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
QH Radio nìkan ni o, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀.
Radio.
Logo iléeṣẹ́ wa, grey and red, green àti red òun la fi design ẹ̀. Ẹ̀ dẹ̀ ti rí ọwọ́ ìsàlẹ̀ rẹ̀ tí wọ́n kọ "Accra to the world". Ẹ̀ tó wá rí fọ́tò tèmi gangan lẹ́yìn ẹ̀. Lẹ́ẹ̀fì mọ̀ pé eléyìí gangan ló yẹ kẹ́ follow. QH Radio nìkan òun ló wà ń bẹ̀. Ẹ̀ẹ̀kejì ni wípé logo wa green and red ni. Lọ́wọ́ ìsàlẹ̀ logo yẹn, wọ́n wá kọ "Accra to the world". Fọ́tò tèmi náà dẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ follow page yẹn, kẹ́ẹ̀dẹ̀ like ẹ̀. Bó ti jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ìwé ẹ̀tẹ́ gbọ́ náà. Kó má di pé bóyá máa gbàgbé, ẹja sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Renix, ká polówó àwọn nǹkan tí wọ́n ń ṣe fún yín ní iléeṣẹ́ Renix. Kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀ kọjá pé a sọ fún yín pé iléeṣẹ́ tó wà lamẹ́ríkà tó jẹ́ pé oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce. Kéèyàn tó máa produce àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa ní Amẹ́ríkà, ṣe é mọ̀ pé onítọ̀hún mọ̀ nípa ẹ̀ tó fi gba àṣẹ ìjọba pé oògùn wọn dá láti máa produce àwọn herbal medicine. Kò korò púpọ̀ jù lẹ́nu, ṣùgbọ́n ó ṣiṣẹ́ gan. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ìṣòro inú ara, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ inú egungun, látòrí yín dè kan ẹsẹ̀, ẹ ronú pé kí ni nǹkan tí ẹ rí pé ó ń disturb yín nínú àgọ́ ara yín, kí ni nǹkan tẹ́ ẹ rí pé bóyá ó ń dùn yín lọ́kàn, tẹ́ ẹ rí pé ẹ jẹ́ fún yín lápẹẹrẹ. Wọ́n ní product kan níléeṣẹ́ Renix, wọ́n pè ní Knockout Organic Capsule. Ó máa ń ṣiṣẹ́ fún ọ tó bá ní high blood pressure, ìyẹn àwọn tí ìfúnpá wọn bá máa ń ga gan. Tẹ́ bá lo Knockout Organic Capsule tó jẹ́ ti iléeṣẹ́ Renix, ojú ẹsẹ̀ ní BP yín máa normal, kò dẹ̀ ní padà mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Gbogbo tó bá ti jẹ mọ́ àìsàn nínú ara, ẹ pè wọ́n níléeṣẹ́ Renix. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tó síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Blooming Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ Renix lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti máa ń bi mí léèrè pé nọ́mbà wo ni ẹ lè fi bá wọn sọ̀rọ̀ níléeṣẹ́ Renix, WhatsApp nìkan òun lẹ lè pe nọ́mbà yẹn sí o. Ẹ má pè wọ́n sórí direct call lórí ẹ̀. Orí WhatsApp nìkan lẹ ti lè get wọn pẹ̀lú nọ́mbà yẹn, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Nọ́mbà tẹlifígẹ́ẹ̀tì wọn nìyẹn. Tó kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe lóhun ajẹ́ o. Ẹ jẹ́ kí a tẹ̀wájú lórí ètò kí a máa mú wá fún yín bí àǹtí Àdùfẹ́ bí wọ́n ṣe ń súnmọ́ wa, ká fi orí ọ̀fẹ́ yẹn lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà. Akí ẹyẹ lẹ́ẹ̀karùn-ún láti Chicago, ìyẹn Mr Adéwùmí, ìpè ẹ̀ ṣe ò, ẹ káàbọ̀. Àǹtí Òrékè, ẹ káàbọ̀. Erelu QH Radio, akínpẹ̀, káàbọ̀ mọ́. Mọ́mí wa tí wọ́n jẹ́ alámòjútó gbogbo àwọn ètò tó ń lọ lórí rédíò, Alhaja Abibat.
Wọn kò jọ bẹ́ẹ̀ ta o.
Akímọ̀mọ̀ pé mọ̀mọ̀ kú ọjọ́ mẹ́ta. Alhaja Abibat, àwọn ni alámòjútó gbogbo àwọn ètò tó ń jáde. Ó yẹ tí ẹnìkan ní àfọ Alhaja Abibat ló ní oyè mú ní wọ́n ti lóye tipẹ́.
Àwọn kan lóye wọn tóbi jù mí.
Ah, ah, àwọn ni manager program.
Torí ètò tó ń jáde.
Àwọn mójútó gbogbo àwọn ètò tó ń jáde àti èyí tó wọlé.
Tí wọ́n bá sáyẹ̀nsì pé kétò ìjáde, ètò ní jáde o.
Alẹ́ nìkan láà fún wọn lóye mo ní à wọ́n ti gbòye tipẹ́. Tó akí Lady Adéjọkẹ́ Giwa David láti UK, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tààtún ni yóò wà ń bẹ̀ o, Ajíbọ́lá, bóyá Mr àbí Mrs ni wọ́n mi mọ̀, wọ́n kàn ní Ajíbọ́lá, a silent listener. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Mọ́mí wa Mrs Abraham àbí Abraham Ìlọ láti Amẹ́ríkà, mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mr Yomi Ọláyọríjù láti North Carolina, the grandpa from North Carolina, ẹ ṣé gan ni sir. Rain is falling in Nigeria too. Okay, ẹ ṣé gan ni. Ẹnìkan náà sọ fún bó ṣe pé orúkọ wọn ò sí bẹ́ẹ̀. Okay, bẹ́ẹ̀ wọ́n lójú ń rọ̀.
Wọ́n ti ẹ̀kú sóde yẹn.
Àti kí grandma lẹ́ẹ̀kan sí i, ìyẹn mọ́mí wa láti Amẹ́ríkà, grandma Amẹ́ríkà, mọ́jì ó bàjẹ́, mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀nù QH Radio, ẹ ṣeun grandma. Adẹ̀tí kí great grandma náà àtúntún yín kílẹ̀ kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Good afternoon, QH Radio, one of silent listener, my name is Evelyn Ogunrẹ̀mí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Mo sọ fún para Amẹ́ríkà pọ̀ jọra UK lọ ní àárọ̀ yìí. Ẹ̀gbọ́n Benjamin tí wọ́n máa ń pa òkété ńgbà kékeré káàkiri inú oko.
Alájẹ má jẹ́ ń tán yín.
Mọ̀ọ́rọ́ tí ìgbà tá a máa ń pa òkété, tá a bá lé òkété wọnú wọn sà, a máa block bìkà.
Ẹ má jẹ́ Gbogbo àwọn ọmọ wa kọ́ tètè ní ẹ má jẹ́ tán yín.
Ẹ̀gbọ́n Benjamin, ẹ̀gbọ́n Benjamin láti Maryland lamẹ́ríkà, ẹ káàbọ̀. Ẹ mọ́mí wa Mrs Busari láti Canada àti rìpẹ́tì dé o. Mr Ajani láti United Kingdom, ẹ ṣeun. Mọ́mí wa Mrs Josephine Obidipe láti Dublin, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀tírí Prince Fash ọ̀nà ní àwọn kí gbogbo ìdílé aláyọ̀ káàbọ̀, ìpè wọn ṣeun. Good afternoon, Alhaji God, silent listener of QH Radio. Greet you kìnìkan. My name is Muritala Adéyẹmọ Bello láti Tema ní Ghana. Ah, first time ministry.
Tamale ní Ghana.
Tema.
Tema ní Ghana.
First time ministry.
Silent listener.
Ọdún silent yẹn tó láwọn.
Okay.
Silent tó láwọn. Ah ah, ní Ghana wa kan náà. Ok, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ ṣe gan ni. Gbogbo ẹ ń lọ náà nìyẹn. Ẹ kú iṣẹ́ takuntakun o ní QH. Mr bóyá Mr àbí Mrs Bọ́lá láti UK, àwọn náà kẹ́kọ̀ọ́ Bọ́lá from UK. Tó ẹ̀jẹ̀ agbèrè tán àti àdùfẹ́ ọ̀yà ìkọlọ̀ jẹ́ kí n rí àwọn nǹkan kan. Ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ lọ gbọ́ orí kí orí lẹ̀. Àǹtí àdùfẹ́ fẹ́ gbé adébẹ̀. Ẹ káàárọ̀ sà. Alájà Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia.
Grandma nìkan lẹ kí pé wọ́n kú birthday. Ìjẹta ní birthday tiwọn.
Ìjẹrin, ìjẹrin.
Ẹ kí Alájà Bùnmi.
No, mo fẹ́ yí, mo fẹ́ fún níṣẹ́ yẹn ṣe.
Àná ní birthday wọn. Ok.
Ìjẹrin ni ti grandma ọjọ́ Sunday.
Grandma ẹ̀,
Ṣé wàá tàràjà Bùnmi àti Mr.
Mr. Ọlálékan.
Ọlálékan, ẹ̀yin mo fẹ́ kẹ́ sọ torí ẹ̀yin náà lè fi wìkì ọ lórí rédíò lánàá. Ẹ̀yin náà ẹ̀yin tẹ́
So ẹ̀yin lẹ máa fún lówó.
Owó bò.
Ìgbà tẹ́lẹ̀ fẹ́ fún mi iṣẹ́.
Mi sọ bẹ́ẹ̀. Ṣe ẹ gbọ́ lẹ́nu?
Alájí sáré kó jẹ padà pápá.
Ah, èmi ní sọ di àná tẹ́lẹ̀ bá ń lọ́ọ̀kì mọ́tò kí n tó mọ̀ pé ẹ̀tàn mi ní ọ̀nà jìn.
Mo ṣàtẹ̀ tí gbowó náà, mo ti náà jẹ tọ́jà tó mọ̀ pé mo tọ̀ yín ni.
Tó ọyẹ ẹja débẹ̀.
Ìbà kọ́dà o.
Ìbà ṣẹ̀dá o, ìbà Olódùmarè o, ọba tó tún mú wa lọ́jọ́ òní, ọba tó pa àwọn ọmọ tó ní a máa bẹ, èyí tó tún dá wá sí dọjọ́ òní, ọpẹ́ ló yẹ Elédùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè ọba, mo fi kálàsì àtolùdarí iléeṣẹ́ o, Alhaji Quadri Hamzat, èyí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn ni. Bàbá mi, mo ní kinní kan ò ní fẹ́ yọ o, ẹ ò ní kú bájà ṣe kú tó tó gbóró, ẹ ò ní kú bó ti ń kú tòun tí kólókóló ọrùn rẹ̀ lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí aláṣẹ àtolùdarí olùdásílẹ̀ QH Radio, mo fi kíkí wọn, mo fi kí gbogbo QH family pátápátá, gbogbo ẹbí mo kí o. Mo ní mo kí gbogbo ẹbí látòkè délẹ̀, wọn ò lólódì ẹnì kankan. Mo nára yóò máa lè ẹ mọ̀ mọ́ ṣe ni ìrìnàjò yóò ní barayẹnu lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí gbogbo ẹbí, mo fi kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ QH Radio pátápátá látòkè délẹ̀, gbogbo wọn pátápátá mo kí. Mo nára wọn máa lè àjíǹde ara máa jẹ́ lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí gbogbo iléeṣẹ́, mo fi kí gbogbo èjìrẹ́ o.
Ah, ṣé ẹ ti kí àwọn ọlọ́jọ́ bíi
Gbogbo èjìrẹ́ ti bá bẹ̀ nínú ilé, mo ń bọ̀ mo ìdé.
Èjìrẹ́. Ẹ ti kí àwọn ọlọ́jọ́ bíi.
Gbogbo èjìrẹ́ ti bá bẹ̀ nínú ilé, mo wá kí gbogbo yín pátápátá. Pọ̀ ọ̀dọ̀ yín ni mò ń bọ̀ lọ́jọ́ tí tòun ní kí n tó wá máa lọ. Mo kí gbogbo àwọn ọlọ́jọ́ ìbí tó sì kọjá. Mo kí grandma èyí tó ṣọjọ́ bí níjẹrin, màmá mi ò, mo lẹ́ẹ̀kú ayẹyẹ ọjọ́ bí yín. Èyí tẹ́ ẹ wá ṣe lọ kò ní já síkú, kò ní já sárùn, bẹ́ẹ̀ ni kò ní já sáìsàn lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí màmá wa, mo fi kí àwọn tó sọjọ́ bìlà àná àtakọ̀tàbọ̀ ládálẹ́ ayé. Ẹlẹ́dùn ọ̀wá fún wa ní takọ̀tàbọ̀ nínú kí wọ́n ṣe ní tó sọjọ́ bìlà àná látòrí màmá wa Alájàbùnmi o, ìyá àwọn ẹyẹ sẹ́ ń bẹ nílé ní àbẹ̀rẹ̀ òde. Màmá mi o, mo ní ẹkú ayẹyẹ ọjọ́ bíi àná, ẹsẹ̀ mo dúpẹ́. Gbogbo yín ni mo kí, ara yín ó sì máa le. Ẹkú ayẹyẹ ọjọ́ bí, ẹ ò ní sọdún ikú, bẹ́ẹ̀ lẹ̀ ní sọdún àrùn, ọdún owó, ọdún ọlá, ọdún oríire lẹ́mọ̀ọ́sẹ̀ lágbára Elédùmarè ọba. Mo wá fi kíkí màmá mi Bùnmi, Alájà Bùnmi, ìyá àwọn ẹyẹ, mo fi kíkí wọn, mo fi kí bà mi Mr. Lálẹ́kọ̀ọ́ Ọládìípọ̀ pé ẹ̀kú ayẹyẹ ọjọ́ bíi yín àná, èyí tó sọ yín sówó, tó sọ yín sọlá, tó sọ yín sọmọ, tó sọ yín sáìkù sí ṣe balẹ̀ ọ̀rọ̀ bàbá mi. Ọdún eléyìí tẹ̀sẹ̀ lánàá, Ẹlẹ́dùmarè á wá fi ṣe bẹ̀rẹ̀ ohun rere nínú ayé yín, kò ní fi ṣòpin ìrìn àjò yín lágbá Ẹlẹ́dùmarè ọba. Ọmọ oníkúmọ̀ yín lọ́wọ́, bẹ́ẹ̀ láyò oníkúmọ̀ yín lọ́wọ́ lágbá Ẹlẹ́dùmarè ọba. Mo wá kí Prince Fash, Prince Fash, mọ́ gbọ́ bílẹ̀ ló bá wà ní òwò dẹ́dẹ́, bí yàrá ló bá wà ní òwò ọkọ̀ọ̀kan lé. Happy birthday to you in advance. Ọ̀la ní sọ́jọ́ bí ẹ̀yọ́ o, Prince Fash, July 4 ṣe bóun lọ́jọ́ bí ẹ̀yìn. Inú ayé lẹ́ ò máa wà táwọn fi máa bá yín ìyàyò oríire kó tó dọ̀la. Ikú ò ní mú yín lọ, ẹ ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ, ẹ ò ní ṣe lórí aya. Ibi gíga tó kàn yín wá pò gbẹ fún Ẹlẹ́dùmarè àwa bá mú yín débẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìgbà tẹ́ ò bá fi jí lọ́la, inú oríire, inú ọlá, àlékún owó, àlékún ohun rere lẹ́mú bàbá pàdé lágbára Ẹlẹ́dùmarè ọba. Mo tún kọ́ túnbà náà, ọ̀túnba gbogbo QH Radio pátápátá, happy birthday to you in advance. July 20 ní sọjọ́ bìtẹ̀yìn inú oṣù táwa yìí náà kúkú ni torí àwọn ọmọ lóríire níbẹ̀ nínú oṣù yìí. Àwọn tọ́lẹ́dùmarè fi fún àwọn tẹ́lẹ̀dùmarè nìkan máa jó lọ òun wẹ̀ ẹ̀yìn wọn ni. Bẹ́lẹ̀dùmarè wá ti ní ẹ̀ máa jó lọ òun wẹ̀ ẹ̀yìn, ohun rere lẹ́wọ̀n máa ṣe mọ́ ohun rere, ẹ máa ṣọlá mọ́lá, ẹ máa yayọ̀ máyọ̀, ẹ máa ṣoríire móríire. A ò wá nídìí ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú yín lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo yín pátá lẹ́ kéré ọkọ̀ délé o. Mo ní wọn ò ní fi yín tẹ̀lé plane wá sílé, bẹ́ẹ̀ ni wọn ò ní fò òkú yín ránṣẹ́. Ohun tẹ́ ẹ wá ní Ní àkójọ ẹ ò nílùú ta ní gbàǹjo lágbára Elédùmarè ọba. Ẹ ò wá nídẹ̀ẹ́ni tí wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n máa tọrọ owó fún pé ẹ dákun, ó kú ní afẹ́fòkù rẹ̀ ránṣẹ́ sílé, ẹ dákun, ẹ já dáwọ́ fún ìpè burúkú yìí ò ní jẹ́tẹ̀ nìkan kan yín lágbára Elédùmarè ọba. Ohùn mi lọ́mọ o, ohùn mi lọ́mọ o, ẹ̀ẹ́dúnjọ bí, ẹ̀ẹ́dúnjọ bí èjì rẹ̀ wù mí lọ́mọ o. Gbogbo èjì rẹ̀ tí bá ń bẹ nínú ilé o, èjì rẹ̀ tí bá ń bẹ nínú ilé, mo níbi lẹ́lẹ̀ bá wà ní ẹ̀wọ̀n dẹ̀dẹ̀ ẹ̀sùn tètè ká ẹ̀ súnmọ́ mi, kẹ́ ẹ̀ wá máa gbọ́ dídùn ẹnu mi. Èjì rẹ̀ ò yí là wíníwíní lójú ọ̀rọ̀gọ́, èjì wọ́n ọ̀rọ̀ lójú yẹyẹ àti bàbá tóbi ní ọmọ ni àfijọ́ ọmọ èyí tí ń gbà kulẹ̀ yeye tóbi ní ọmọ, àfijọ́ ọmọ sani yín èyí tí ń gbàdọ̀balẹ̀ bàbá tóbi ní ọmọ. Ọjọ́ èjì rẹ̀ ti dáyé, wọn ò jalè rí rárá. Ojú olóko ni wọ́n ti mú ti wọn. Èjì rẹ̀ wọnú okolóko, òòyà àgbàdo jẹ. Orílẹ̀ olówó wọn ò yabẹ̀, wọ́n rílé ọlọ́lá wọn ò yabẹ̀, ilé olòṣì náà yà. Wọ́n sanwó dọ́lọ́rọ̀, wọ́n sanwó dọ́lọ́lá, wọ́n yálé kò ní nǹkan, ó dẹni tó ní nǹkan rẹpẹtẹ. Wọ́n yálé kò lásọ, ó wádà lásọ, ó dò nígbà sọ. Ọmọ táyé lóòlù, ẹ má ṣe bá táyé lóòlù wí ó, bẹ́ẹ̀ ò bá fẹ́ rí jà dúró mọ́. Ọmọ Kẹ́hìndé kan, ẹ má ṣe bọ́mọ Kẹ́hìndé wí, bẹ́ẹ̀ ò bá fẹ́ rí ìjà ẹ̀dújọ́ bí ọmọ àgbórí igi rété rété ṣe bóun ni wọ́n korí igi ẹ̀yìn èjìrẹ́ o. Ẹ̀dújọ́ bí o, ẹ̀dújọ́ bí ní mi, ẹ̀dújọ́ bí ní yín. Ẹjẹ́ àjọ máa fẹ́dún ṣera wa lóore, kájọ máa gbórí igi ṣọlá, kájọ máa gbórí igi sọ̀rọ̀. Ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí ń ṣeré orí igi, ọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń ṣeré ilẹ̀ ńlẹ̀. Ẹ̀bọ́n òun lẹ́dúnjọ́ bí o, ọmọ ọmọ máa gbórí igi ńrẹ́tẹ̀ ńrẹ́tẹ̀ ńrẹ́tẹ̀. Èjìrẹ́ òyìnlá a ó máa kì í yókùn lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀ kan tàbí kejì, ẹ kàn sí wa nílé iṣẹ́ Ẹ̀kíwèsì rédíò, a ó máa bá yín délé bàbá àti yẹyẹ tó bẹ́yìn ní ọmọ. Bẹ́ẹ̀ bá fẹ́ sọkú àgbà, wedding anniversary, ìṣílẹ̀ ni àwa ń bẹ̀ ní sẹpẹ́sẹpẹ́ fún yín nídẹ̀ yìí tá a bá koríkìlẹ̀ yẹyẹ àti bàbá tó bí yín ní ọmọ, á tún wá máa kí yín lórí rédíò bá a ṣe ń kí yín báyìí gẹ́gẹ́ bí ẹbí aláyọ̀ tá a jọ jẹ́, á tún máa kí yín lórí rédíò o. Ẹsẹ̀ àdúpẹ́ o. Ǹjẹ́ bàbá wa bí yín o, mọ́ bá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí ń bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Aládùnfẹ́ àlóyìn lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ni QS Radio International Center lèmi kúkú ṣe.
Tó ẹ̀yin yẹn wá bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká sáré kí àwọn èèyàn wa míì tẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, òun náà ni wọ́n wọlé sí orí ìlà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. A kí Mrs Monique Akínpẹ̀lú, Mrs Monique Akínpẹ̀lú, pé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A dẹ̀ kí Mrs Evelyn, yes, ṣé láti UK kọ́? Mrs Evelyn, Amẹ́ríkà làwọn náà ti pè wá láti Amẹ́ríkà. Mrs Evelyn, pé ẹ káàbọ̀ sí orí ètò máa bí a ṣe ń wọlé, kí a máa kí ká lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a ti rí ọwọ́ yín bẹ̀. Tó ta tún ni ná. Ok, brother wa láti Kòròdú, Mr Adéyẹmí Babson, àwọn náà ti wọlé. Ah, grandma wa láti Amẹ́ríkà, grandma wa láti Amẹ́ríkà, ẹ ṣé gan ni o. A tún ti rí ọwọ́ yín o, grandma láti Amẹ́ríkà, àti rọ́wọ́ yín o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Ojú òní tí yín o, yá wa, a dúpẹ́ gan lọ́wọ́ yín. Now, ta ló tún ti wọlé? Alájà ní Màṣàhùn, wọ́n ti wọlé lápá bí akímọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò. Alájà ní Màṣàhùn. Tàtúni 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 ká tó kúrò ń bẹ kíákíákíá. Ok, ọlọ́wọ́ bọ́tì náà ti wọlé, ẹnjìnìá Akínọlá, àwọn náà ti wọlé bá a ṣe sọ̀rọ̀ yìí. Bákan náà, good morning from here, so Madam Christy Aduke láti Houston, mọ́mì, ẹ káàbọ̀ sí orí ètò.
Good afternoon, Alhaji mi Ṣọlá, Mọ́mí Adémídé. Ok, mi ó mì pé Mrs Ṣọlá nìyẹn, Mọ́mí Adémídé. Ok, Mr Ṣeun látàgègè, àwọn náà ti wọlé sórí ètò. Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sí orí ètò bí a ṣe ń tẹ̀síwájú. Tó ayé gbẹ̀gbẹ̀, ibi tí à ń lọ lórí ètò yìí òun ni wípé bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Lílọ tí Mrs Bọ́lá, Mrs Bọ́lá láti Houston, Texas, akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Àwọn ẹlẹ́pẹ̀lẹ́ ẹ̀kẹ́tẹ́ ní Mr or Mrs Bọ́lá. Ó dàpọ̀ àwọn náà dá message padà.
Ládàá padà yẹn. Ok, now bí ọ̀rọ̀ ṣe wá wà, ibi tí nǹkan dé dúró yìí, àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti àwọn ìrìn tí bàbá Mohbad rìn lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lánàá tí wọ́n lọ, ní tá a gbọ́ ni pé wọ́n ráyè sọ̀rọ̀. Wọ́n nígbà tí wọ́n dẹ̀ ráyè sọ̀rọ̀, kò sí nǹkan tó fà kọjá pé obìnrin kan náà gbé ẹjọ́ rẹ̀ wá.
Ẹ mẹ́nu bà lánàá.
Lánàá. Wọ́n lóbìnrin tá à ń sọ yìí, wọ́n ní àwọn kan náà ló pa ọmọ tiẹ̀ náà. Kódà wọ́n ní wọ́n so ọwọ́ ẹ̀ pa tí wọ́n fi lù pa ni. Mo rò pé ẹjọ́ yẹn náà wá rò títí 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 tí tó fi pẹ́ Tí wọ́n fi ráyè.
tí wọ́n fi ráyè.
Bàbá Mohbad wa ti sọ̀rọ̀ ńbẹ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn lè ti rí àní ká tún gbogbo nǹkan tí wọ́n sọ ńbẹ̀ sọ mọ́. Bẹ́ẹ̀ tíbi tí mò ń lọ ńbẹ̀ ni pé lẹ́nu ìgbà tí bàbá Mohbad wa sọ̀rọ̀ tán yẹn, mo ti pàdé kinní kan lórí social media níbi tí àwọn yẹn ti sọ pé bàbá Mohbad ò lọ́rọ̀ gbọ́. Wọ́n ní ṣé pẹ̀lú gbogbo àṣírí tí wọ́n ti tú lórí social media lẹ́yìn tí wọ́n kò ní ẹjọ́ corona, wọ́n ní ṣó yẹ kó tó lọ́ mọ́ tó rù nǹkan yẹn sọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n ní ṣe bí gbogbo àgbáyé ti gbọ́ ọtọ́ already. Wọ́n ní ṣe bá àti àwa náà ti sọ ní QH. Wọ́n ní ṣe bí Bukky Jesse ti sọ, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti gbé jáde. Wọ́n wá fẹ́ máa fi ẹ̀sùn tí ò dáa kan bàbá Mohbad pé ṣó tún yẹ kán lọ máa tú àṣírí tọ́bábọ̀ corona, kán tó ṣe lọ́ máa tún sọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ṣé gbogbo eléyìí tí wọ́n sọ yẹn ò tí ì tó ni.
kán lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ibẹ̀ ni daddy yẹn ti à ń sọ fún mi pé Haji Hamzat, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa kínní yìí, torí pé ju ẹ̀jẹ̀ ó lọ, ìyà ló fi ń jẹ́ èèyàn. Ǹjẹ́ ó tún lẹ́tọ̀ọ́ kárí ẹnìkan nírú ibi tá a bá ọ̀rọ̀ dé ń sìn pé onítọ̀hún ò tó lẹ́mìí Ọlọ́run lára?
Bẹ́ẹ̀ni.
Tí bàbá Mohbad bá lè rojọ́ yẹn fáwọn ẹyẹ níbi táwọn ẹyẹ bá jókòó sínú orí igi wọn, ṣó burú jù? Ẹ̀bi tí wọ́n wá ń dá bàbá Mohbad pé áá, ṣé bó ti kú coroner, Bukky Jesse ti bá pariwo, àìmọye yẹn ti bá pariwo, QH Radio ti pariwo. Wọ́n ní kí ló fẹ́ gbà gan? Ṣe bíjọba ti ní kó lọ ṣe private autopsy, kí ló dé tó tún lọ ru ẹjọ́ yẹn lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Wọ́n lẹ́jọ́ ẹ̀ ti pọ̀ jù. Mọ́ ni ah, irú èèyàn wo ló tún lè mọ̀ ní ẹ̀mí Ọlọ́run tí yóò máa sọ pé ẹjọ́ bàbá yìí pọ̀ jù? Ṣó ti rí ìdájọ́ òdodo tó ń fẹ́ ni? Ṣebí tó bá ti rí ìdájọ́ òdodo, ó máa sinmi, àwa gan máa sinmi. Ìta mú wá sórí ètò nìyẹn.
Ẹ ṣeun, Alhaji Akin, gbogbo lélẹ̀ kàsí pátápátá. Mo rò bí nínú ètò lánàá tí n bá gbàgbé, tí n bá rántí, ẹ sọ nínú ètò wípé tó bá jẹ́ pé àtọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ni àti rí justice, ṣebí káṣá ti rí justice,
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti bí ìgbà téèyàn fẹ́ mú eku ni.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́nìkan ṣáà ti mú ni.
Tó dàbí pé àwọn fracas, àwọn enemy tó ń jẹ́ ká rí justice, àwọn wà láàrin tó dàbí ẹran tá a fẹ́ mú.
Wọ́n wà láàrin Bí ẹran òbúkọ tá à ń lé káàkiri.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ ní coroner inquest, tó yẹ pé bó ṣe ń parí court báyìí lè gbé bàbá Mohbad orí ètò tí wọ́n ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ níbí yìí. Mo rò bóyá pé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà sí bàbá Mohbad, ó dàbí ẹni pé etí tó bá gbọ́ àlọ́, ó yẹ kó gbọ́ àbọ̀ ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà jẹ́ sí bàbá Mohbad, látàrí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń fight fún justice for Mohbad ni. Tó bá jẹ́ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Alhaji, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò fight fún justice for Mohbad, tó wá jẹ́ pé nígbà tí coroner inquest wá parí ní ojú tuntun kan wá jáde pé òun fẹ́ interview bàbá Mohbad, ibẹ̀ máa ti rí i pé ẹni tó ń dá bàbá Mohbad lẹ́bi ó rí ọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n wàá tó ti jẹ́ pé òní kọ́ ni bàbá Mohbad ti ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n ti ń grant wọn ní interview pẹ̀lú bó ṣe ń lọ àti ibi tá a máa rìn sí. Mi ò lè rò bóyá pé bàbá Mohbad lẹ́bi.
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tó bá kú pé ká gun òkè gan níbi tó ga jù dé lágbàáyé pé wọ́n tún lọ rojọ́ fáwọn ẹyẹ, àwọn ẹyẹ ń bẹ̀.
Ká lọ rojọ́ yẹn fáwọn ẹyẹ.
Bẹ́ẹ̀ ni, mo lè lérò pé tá bá wo ìgbà kan, Alhaji, gbà tí bàbá Mohbad ò sọ̀rọ̀, tá bá gbàgbé Alhaji, ó láwọn tó máa ń pè wọlé tó máa sọ pé Alhaji, bàbá Mohbad ti ń dákẹ́jọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, bó ṣe kán bọ́ aṣọ ìgbàgbọ́ wọn lẹ̀, aṣọ ẹ̀ garment wọn lẹ̀ ni ẹ kí àwọn náà tẹ̀sẹ̀ bọ̀ káwọn sọ, torí ọ̀rọ̀ ikú ọmọ lélẹ̀. Nígbà tó dé yàrá pé nígbà tí bàbá Mohbad ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ tinú wọn jáde, ọ̀rọ̀ yẹn gan wọ́n á ran àwọn tó ń fight fún justice lọ́wọ́. A máa rí pé ìgbà kan, Alhaji, gbà tí ó di pé Wùmí àjáde tá a bó tó bú bàbá Mohbad pé tí kankan bá ṣe ọmọ òun, tí kankan bá ṣe ìyá òun, a máa rí pé bàbá Mohbad ò kí ń response gbà yẹn. Ó tó gbà kan náà tí ìyá Mohbad náà ń sọ̀rọ̀ jáde, Jòsí ló rán Prime láti wá pa ọmọ, láti wá gún ọmọ lọ́bẹ, báyìí báyìí kàṣà báyìí káwòdì. Ó láwọn àìmọye ọ̀rọ̀ tó ti sọ nípa bàbá yẹn gbà yẹn, àwọn negative tó sọ pé bàbá yẹn ò kì í sọ̀rọ̀ bọ̀, kì í ṣe kí bàbá yẹn ò kì í sọ̀rọ̀ bọ̀, in tó ṣẹlẹ̀ sí bàbá yẹn gbà yẹn, bàbá yẹn ò tètè rí control pé torí ó ṣe ń dàbí àlá ni pé ìránṣẹ́ ikú, ìmọ́lẹ̀ kú pa ṣóṣù pé ìmọ́lẹ̀ lè kú. Àwọn kan tó ń ṣe bàbá yẹn gbà yẹn nìyẹn látàrí pé bàbá yẹn ò lè sọ̀rọ̀ bọ̀. Létà ń gbàtọ́ gbàtọ́ bàbá yẹn get ara wọn tó di pé àwọn náà ń sọ̀rọ̀. Mo sọ ní program lánàá, bó dé máa sọ wọn ní gbogbo gbà wípé àtìgbà tí bàbá Mohbad ti ń voice àti ń sọ̀rọ̀ nípa incident tó ṣẹlẹ̀ àti táwọn mọ̀ nípa ọmọ wọn, mi ò rò bóyá pé ọ̀rọ̀ ní tí tàsí rí, ọ̀rọ̀ tàsí rí pé ìtí bàbá Mohbad sọ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńjọ́ kan báyìí o, bẹ́ẹ̀ kọ́ lórí tá sọ ní QH. Èyí tó sọ ní QH kan náà lórí lọ́dọ̀ jẹ́ àǹtí Bukky Jesse. Èyí tó sọ lọ́dọ̀ àǹtí Bukky Jesse kọ́ ni ó rí lórí TikTok program tó máa ń ṣe. Àròyá pé ọ̀rọ̀ yẹn, mi ò rò bóyá pé ọ̀rọ̀ yẹn ò tí ì wáyé bẹ́ẹ̀. Ohun tí wọ́n ń sọ láti bẹ̀rẹ̀ náà ni wọ́n ń sọ títí dì sí. So tí bàbá Mohbad tó máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tó lọ give run down tó ṣẹlẹ̀ ní coroner inquest court, fine. Ó lè jẹ́ wípé nígbà tó wọ́n á give run down ní QH radio, kì í ṣe gbogbo èèyàn ló gbọ́ níbí yìí. Mo lérò pé àwọn tó tún gbọ́ tó tún sọ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yóò tún jẹ́ tuntun sáwọn. Nígbà tẹ interview, bó tẹ̀ jẹ́ pé bó ṣe kúrò ní court ní coroner inquest ẹ̀yin lẹ kọ́kọ́ grant wọn ní interview bọ̀.
Ok níjọ́ yẹn.
Lóòótọ́ ilẹ̀ kọ́kọ́ grant wọn ní interview tó tọ̀, ṣùgbọ́n mi ó lè má jẹ́ gbogbo àgbáyé ló gbọ́ tó sọ́ńbì ìjọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó tún lè jẹ́ pé láti channel Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó tún jẹ́ tuntun sáwọn kan pé báyìí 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 ló ṣe ní coroner inquest tí wọ́n gbọ́. So tí bàbá Mohbad bá lọ sí coroner inquest, kì í ṣe pé wọ́n jàlejò bá àbí wọ́n ṣe ń lọ síbẹ̀.
Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. So tó bá lọ, tó bá grant wọn ní interview nípa tó ṣẹlẹ̀ ní coroner inquest, fine. Tó bá jẹ́ pàtì bẹ̀ ní justice máa jáde, adúpẹ́ pé gbogbo wa ti gba justice náà ni, káàtìrí justice gbà ni. Mo sọ lánàá pé tó bá jẹ́ ẹnu àwọn leader wa tá a rò bí pé wọ́n ṣe dáadáa náà ni justice ti jáde, káṣá ti rí justice gbà ni. So gbogbo tí bàbá Mohbad bá ń lọ, tó máa ń sọ gbogbo tó ṣẹlẹ̀, gbogbo rundown jáde, bàbá Mohbad ò tí ì jẹ̀bi. Ẹ tó wá ń sọ, ẹ tó wá àkíyèsí bàbá Mohbad ìpè ṣe má ti sọ ní QH, kí ló tó tún gbé ọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn gala aláìda, àwọn aláìmọ̀ Ọlọ́run èèyàn.
Ah, torí bàbá Mohbad náà tún blame báyìí.
Bàbá, kí bàbá Mohbad má dákẹ́. Tó bá tún dọ̀la gan, tó bá tún pè sórí QH pé àwọn tó fẹ́ sọ̀rọ̀ is welcome. Bẹ́ẹ̀ ni, torí tó máa ń dákẹ́ ní tara wọn mọ̀ bá wọn dákẹ́. Níbẹ̀rẹ̀ incident bàtà ń dákẹ́, amadi gbogbo ayé pé tara wọn bá wọn dákẹ́. Ó wá dàbí pé ó wá dàbí pé àwọn tó bá wọn jà nìkan náà ń sọ̀rọ̀, ẹni tó lọ́rọ̀ gan ò sọ̀rọ̀ lórí báwọn kan sọ pé àṣọ ti gbàbọdé ní àbọ̀ ti gbàbọ̀ ti ń gbowó ní bọ́gbọ̀n tó yẹ pé àwọn kan tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ ọ̀rọ̀ ẹnu wọn jáde, àmọ́ pé à ń rí fact mú jáde, a dẹ̀ rí confidence lára wọn.
Àti gbá wọn ọ̀dẹ̀ ti dákẹ́ mọ́, ọ̀rọ̀ yẹn wá yanjú.
Ó dẹ̀ pé nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ, bí ọ̀rọ̀ lówe lówe tó máa ń sọ báyìí, ó ń dá wa láàlẹ̀. Ṣé bí náà tó ń sọ náà ni pé ẹni tó bá ní bàbá, ẹni tó bá jẹ́ bàbá Liam ló ẹ ẹ òun ló wà responsible sí ikú ọmọ àwọn. Nígbà tó ń sọ bẹ́ẹ̀ jáde, ṣé kò di wàhálà? Wọn ò dẹ̀ dárúkọ anybody. Nígbà tó dúró lórí pé DNA test àwọn ṣáfẹ́, wọn ò dárúkọ anybody. So ọ̀rọ̀ tó máa ń sọ jáde, bàbá Mohbad ń lo wisdom, Ọlọ́run ń fún wọn ní wisdom láti máa sọ, wọn àdẹ ṣe ọ̀rọ̀ sọrí, Ọlọ́run ń gbà fún wọn. So àwọn tó bá ń jáde tó máa accuse bàbá Mohbad pé kí ló tó tún lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn tó jẹ́ pé ara àwọn tí wọ́n máa pa ikú Mohbad ni, tí wọ́n nísìnyí táṣìírí wọn ti ń tú. Ṣùgbọ́n tó torí pé Yorùbá ló sọ pé ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn tó ń gbọ́ wa ní gbogbo platform pé bàbá Mohbad ló ń sọ̀rọ̀ ńbẹ̀, wọn accuse wọn, Ó ṣe wá já àwọn kẹlẹ́ wàá dìde tẹ́mọ̀ sọ pé kí ló dé tó tún lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láfíà tó ti wá sí QH, tó ti lọ sọ́dọ̀ àti Bukky Jesse, kí ló tó tún wá lọ síbẹ̀? Wọ́n rí pé àwọn ò ní sinmi pé bọ́ọ̀rọ̀ bọ́ ṣe ń lọ kiri lọ̀rọ̀ yìí ń tàn kiri. Torí gbà kan tó bá kúrò ní coroner inquest, agídí làwọn fi máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Agídí làwọn fi máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀.
Àfìgbà tó ń kálukú ń gbé jáde lọ́tún lọ́sì.
Àgbà tó bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbàtọ́ pé bàbá Mohbad ní tó bá ṣẹlẹ̀, àwọn gan fẹ́ẹ́ ara wọn sọ jáde, so ó ń jẹ́ kí ohun dúró kálukú wà open, kò jẹ́ secret fáwọn èèyàn mọ́ pé bó ṣe ń lọ ní coroner inquest ni ló ti jẹ́ pé àwọn tó lọ́wọ́ nínú iṣẹ́ ibi wọn nísinmi, torí ibi tọ́rọ̀ ń lọ báyìí, wọn mẹ́pọ̀rọ̀ gan máa dé bí lónìí. Lóòótọ́ àti ìjọ síso bó ibi tọ́rọ̀ dé lónìí, àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọn mọ̀ pé ọ̀rọ̀ gan máa dé bí lónìí. Even ìyá Mohbad kò mọ̀ pé ibi tọ́rọ̀ dé lónìí ó máa dé bẹ̀. Wùmí kò mọ̀ pé ibi tọ́rọ̀ dé lónìí ó máa dé bẹ̀. Ìyábọ̀ Òjó kò mọ̀ pé ibi tọ́rọ̀ máa dé lónìí ó máa dé bẹ̀, torí ebi àwọn tó lọ ń celebrate, àwọn fẹ́ gba pósí, àwọn fẹ́ ra pósí, wọ́n ń ṣe fídíò òun àti tó díke.
Kò sẹ́ni tó mọ̀ pọ̀rọ̀ yẹn lè change.
Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀rọ̀ lè change gbogbo ẹ tó rí ọkàn táwọn ti balẹ̀ pé káwọn lọ gbógun káwọn sí òkú ni, ṣùgbọ́n àwọn kò mọ̀ pé ọ̀rọ̀ lè dèbí lónìí, tó fi di pé Ìyábọ̀ Òjó gánjà tó ibi tó ti lọ sọ̀rọ̀ sọ wípé inú ilé Mohbad kú sí. Wọn ò mẹ́pọ̀rọ̀ máa débi lónìí. Àìrẹ̀ tí wọ́n mi tọ̀rọ̀ tún lọ lọ́la, nítorí pé ibi tọ̀rọ̀ dé, à ń sọ pé ọ̀rọ̀ yìí máa dé international body. Bó dẹ̀ ṣe ń lọ yìí, àfàìmọ̀ ni kó má dé bẹ́ẹ̀, àfàìmọ̀ ni kó má dé bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ yìí gbà tẹ̀ bẹ̀rẹ̀ pé ìdí tí wọ́n ṣe dá bàbá Mohbad lóhùn, kó tún yanjú, wọ́n tún sọ̀rọ̀ case kan lọ́wọ́ látàrí ọmọ ọmọ tí wọ́n dé lọ́wọ́ dé lẹ́sẹ̀ tí wọ́n dẹ̀ lù lálùpà.
In fact, wọ́n ló terrible. Wọ́n ló terrible. Wọ́n ló terrible.
Lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni.
A kí Princess Timi láti Abuja pé wọ́n káàbọ̀ sórí ètò.
Lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni ìṣẹ́ burúkú ń ṣẹlẹ̀. Kò wá síjọ́ kan káwọn rí story kan gbọ́ wípé wọ́n pààyàn. Ojoojúmọ́ náà ń pààyàn, youth ni wọ́n dẹ̀ ń pa. Bẹ́ẹ̀ àwa youth dẹ̀ jókòó pé ká má bàa pa mí, ká má bàa pa mí, tálámà tó máa kàn lọ́la tí àbá dìde lónìí. Torí ọ̀rọ̀ wọ́n ìmọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ bàbá Mohbad náà fẹ́ sọ ọ̀tọ̀ ní kẹsàn-án tó ń bá lẹ̀tọ̀ tún yanjú. Wọ́n tún lù yàn pa náà ni. Ọ̀tọ̀ ní tá a gbéyàwó lánàá bíi DSS ó pa SOJ bouncer látàrí pé kó má wọnú event hall, pé tó bá fẹ́ wọlé o, kó yọ ọta àbọ̀ ọwọ́ ẹ̀ kú o. Aláàjì wọn ni kó má wọlé o. Ọ̀tọ̀ ní pé ẹ̀ lè wọ bí o, ẹ̀ lè gbébọn wọlé pẹ̀lú ọta torí event party ni, tàbí kẹ́ ẹ yọ Kẹ́ ẹ gbébọn lẹ̀, tàbí kẹ́ ẹ yọ ọta yẹn kú o kó tó di pé ẹ wọnú event hall.
Tàbí kẹ́ ẹ yọ ẹgbẹ́ lẹ̀.
Lóde èdè àìyedè pé tí wò bá wọlé ìgbà kan àwò kan àdéhùn òdìdè àdéhùn òdìdè òyìnbọn ó pa ọmọ ọlọ́mọ dànù. Ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ pípa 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 là ń gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lójoojúmọ́. Tẹ́lẹ̀, àwọn ajínigbé agbénipa là ń sọ wípé kí ni solution, kí làwọn gómìnà lè máa ṣe sí ìyẹn là ń sọ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìn ó tún wá di pé àwọn ọlọ́pàá wa gan, àwọn agbófinró wa, àwọn kan tí wá di èṣù, wọ́n ti gbé èṣù jẹ́ pé individual youth náà ń pa ní ìsìn. Ọ̀tọ̀ tìjẹta tó ń sọ, ọ̀tọ̀ ní tànà, ọ̀tọ̀ ní ti bòónú gan tó ń sọ lọ́wọ́, ọ̀tọ̀ tún ní èyí tí wọ́n tún sọ níbẹ̀ kẹ̀tẹ́ pé wọ́n tún lu ọmọ ọlọ́mọ páńbẹ̀. Ó ṣe wá jẹ́ pé wọ́n ń pa ọ̀dọ́ lójoojúmọ́, àwọn ọ̀dọ́ a sì jókòó akáwọ́lẹ̀. Tá a bá wo TV lónìí, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fi àjẹ wa o. Tẹ́ bá wo níìsì lọ́la, tẹ́ bá ń tàbí àwọn ọ̀dọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fi àjẹ wa o, gọ́ọ̀mẹ̀ntì are killing us. Kí la ṣe bá ṣe máa sọ̀rọ̀ lójoojúmọ́ náà ni? The same government tá ní wọ́n ń kill wa tó ń pa wá, this same government náà máa tún jáde ní 4 tí 4 years wọ́n bá tọ́ tó bá fẹ́ bẹ̀rẹ̀ rally. Àwọn ọ̀dọ́ náà ni wọ́n á tún wá bá, this same youth wọ́n á tún wá bá, tí wọ́n á tún gbowó fún wa tá a máa máa tẹ̀lé wọn. This same youth náà máa lọ hire stadium tá a máa lọ kún stadium látàárọ̀ dálẹ́ fún rally. This same youth tá a máa máa tẹ̀lé wọn kiri from house to house, from state to state, tá a máa máa bá wọn ṣe rally, tá a tún dìbò fún wọn, wọ́n á tún wọlé, àtúwọ́n máa complain pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dáa. Kí làwọn ọ̀dọ́ ń ṣe? Ṣàdúgbò náà ń pa báyìí, ọ̀dọ́ ni wọ́n tún pa. Ọ̀rọ̀ ọ̀dọ́ la treat lánàá, ọ̀rọ̀ ọ̀dọ́ ló ń ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ tí bàbá wọn bá ta sọ, ọ̀rọ̀ ọ̀dọ́ náà ni, ọ̀dọ́ ni wọ́n ń pa ní gbogbo ìgbà.
Ẹ já kí tí wọ́n tún ti wọlé kó tó nípa máa lọ sí ojú òkú sílẹ̀. Tó gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ara lé, ẹ jẹ́ kí a sọ fún yín pé àwọn èèyàn wa tuntun kan tó ti wọlé sórí ìlà, a dẹ̀ gbọ́dọ̀ kí wọ́n bí wọ́n ṣe wọlé. Ajia Ibrahim Akínpé, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Adéníkẹ́ láti Chicago, ẹ káàbọ̀ sí orí ètò. Àǹtí Fadékẹ́mi láti UK, akẹ́yìn náà pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ajia Orítókẹ́ láti Baghdad, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan-an ni. Ẹ já lọ sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jára lé, kí ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ àjọ fojú wò.
Kájọ fojú inú wo nǹkan tí ó wà lẹ̀ kí ẹ bá wa dá sí i. Kí ni nǹkan tẹ́ ẹ rò lórí nǹkan tí a gbé wá? Hello ma. Hello.
Hello, Alhaji.
Yes ma, Yèyé Ọ̀kín QH Radio, ẹ káàbọ̀ ma.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ káàsán, ẹ kú ètò.
Yes ma.
Àtúntò ni. Mo kí yín o, ayé bọ̀bọ̀, mo kí yín o, olórí láàfin, mo kí yín o, onírọ̀ yín o.
Àmín.
Alhaji Jídé Babsala, ṣáàkì ìgbà táwọn tó wà ní behind the camera.
Ẹ ṣeun ma.
Ṣègùn Alhaji kò ní rẹ̀ yín. Ìyá ìbẹ́ta afẹ́nú adákẹ́ ni. Mo lè kí gbogbo àwọn tó ti máa dá sétò ní mo kí everybody. Ìgẹ́ta sí bí ọ̀rọ̀ lóyìn, a máa sọ ni, a lè ní fi kan pé méjì níbi tí ò rí yẹn dé. Ẹ̀yin ní question yẹn, ṣé kí àbí orí fọ́nrán gbọ́? Aláàjì ṣe mi.
À ń gbọ́ yín mà.
Wọ́n béèrè béèrè kan nísìnyí.
Ok, àwọn ẹni tó béèrè question, tó throw question yẹn síta, ṣé KH member
Ṣé program ló ti béèrè ni?
ní orí.
Ẹ máa a máa gbọ́ sí i.
Aláàjì ṣe ń gbọ́.
Ẹ a ti ń gbọ́ yín mà, a ti ń gbọ́ yín, girama.
Mo ń béèrè question lọ́wọ́ yín ni, mo ní ẹni tí ó tó ọ̀rọ̀ yẹn síta, ṣé member wa ni àbí ará àta?
Ẹ member wa ló sọ fún wa pé ká sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ni yẹn sọ ò, pé nǹkan tẹ́ni yẹn sọ ò dáa, pé ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok.
Bẹ́ẹ̀ etí member wa sọ ni pé àwa rí ọ̀rọ̀ burúkú yẹn, pé ọ̀rọ̀ burúkú mà rèé, pé ká sọ̀rọ̀ nípa ẹ̀.
Ok, ẹ ṣé, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn member náà tó ń tú ẹ̀ sí wa pé ká discuss nípa ẹ̀. Ṣe rí àwọn ará bíi ẹ̀ agbọ́teku sọ fẹ́yẹ ni wọ́n, agbọ́tẹyẹ sọ fún ẹ̀fẹ́ fún eku ni wọ́n. Ṣe mọ̀, wọ́n fẹ́ máa fọ̀rọ̀ wá wa lẹ́nu wò ni bóyá a máa tún continue láti máa ṣe nǹkan tá a sọ pé àṣe mọ́. Ṣe mọ̀ pé a lè pé bá ṣe ń ṣépè pa tún máa bẹ̀rẹ̀ sí ní ṣépè, but àwa ti kúrò, a ti move on, a ti kúrò ní that level.
Bẹ́ẹ̀ni.
So ẹni tí ká ní kì í ṣe ìgbà tí ẹ ti wọ́n wa ni wà láìtàlà ẹ̀kọ́ èpè tí máa fún tó bá jẹ oúnjẹ, oúnjẹ yẹn máa yọ láti inú mú ẹ̀ lọ ságbárí ẹ̀ ni, ó máa yọ síta kúrò báyìí ló máa yọ síta. But a ti change, a ti dàtún bí, so a máa take it easy pẹ̀lẹ́ nìyẹn. Báwo ló ṣe máa sọ yìí pé wọ́n tí wọ́n ń rojọ́? Ẹjọ́ sọ̀rọ̀ lọ́run bí ayé bọ̀bọ̀ ṣe sọ, ayé máìtì, ẹni tí ó ń wá justice fọmọ ẹ̀ kò tí ì rí o.
Kò tí ì rí.
Àti rí justice o.
Bẹ́ẹ̀ni.
So kó fọ kó káwọ́ ẹ̀bùra, kó káwọ́ pọ̀, kó máa wò. The same man yìí, ìyẹn bàbá lọ́ba, nígbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, Aláàjì, lórí platform tó wà tẹ́lẹ̀, mo wà lára àwọn tó fìpè ránṣẹ́ sí bàbá yẹn. Mo wà lára àwọn tó fìpè ránṣẹ́ sí bàbá, èpè gidi gan. Mo dídì bọ́ra sílẹ̀ nínú ilé mi, mo fìpè ránṣẹ́ sí bàbá yẹn pé tó máa ní wọn kọ́ lọ́gbọ́n ni mo ṣe máa fún tó máa lọ gbé ọmọ sí bá ṣẹ́rí. Èpè gidi ni mo ṣe fún bàbá yẹn níbi tó ká mi lára dé. Bàtí bàbá wa bọ́ síta, Aláàjì, mo ń sunkún báyìí ni nígbà tí mo tún pè.
Nígbà tẹ́ ń padà gbọ́ àwọn àṣírí tó ń jáde.
God bless you. Ìgbà tí mò ń gbọ́ àwọn àṣírí tó jáde tí lẹ́nu bàbá yẹn, tó bá pẹ́ mo gbọ́ níbò míì àbí lórí platform mi níbí rí bọ́, bàbá yẹn bọ́ síta, wọ́n ń sọ nǹkan tó ṣẹlẹ̀. Mò ń sunkún, mò ń sunkún, fi gbàdúrà padà fún bàbá yẹn ni. Omijé ojú mi mo fi ń sunkún, ó bọ́ sí mi, omijé ojú mi bọ́ sí mi lẹ́nu báyìí, mo fi gbàdúrà fún bàbá yẹn padà. Ó má sọ̀rọ̀ ẹ̀rí ẹ̀rá àwọn èèyàn ti ṣe fún ṣá ní ọgbọ̀n platform. Ó lè yẹ pé Wùmí ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kò dé sọ pé bàbá yìí ó ti ń bẹ́ o. Òun náà bọ́ sọ pé bàbá yìí ó mọ gbogbo nípa ṣé mo pé gbogbo wọn dákẹ́ ni, tá à ń fi èpè, tá à ń ròyìn èpè lé bàbá yẹn lórí. So kí ẹni yẹn kó padà lọ sẹ́yìn, kó lọ gbọ́ gbogbo program tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kó wá wò bóyá Bí bàbá yẹn ṣe ń bọ́ síta tó ń sọ̀rọ̀ sí, bóyá kò right. Bàbá ò tiẹ̀ ti sọ̀rọ̀ tó, bàbá sì máa sọ̀rọ̀ ju yẹn lọ. So kó tètè ya máa múra sílẹ̀. Bàbá ò ti sọ̀rọ̀ tó o, bàbá sì máa sọ̀rọ̀. Kò sí ibikíbi tí bàbá bá máa rí justice fọmọ ẹ̀, wọ́n máa lọ síbẹ̀, wọ́n máa lọ sọ̀rọ̀. Ó bá jẹ́ CNN, wọ́n máa lọ síbẹ̀ lọ sọ̀rọ̀. Ó bá jẹ́ BBC tó wà ní UK yìí, wọ́n máa lọ síbẹ̀ lọ sọ̀rọ̀. So kó tètè ya máa múra. Bàbá ò tí sọ̀rọ̀ o, bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá ò tí ì dé o, wọ́n ń prepare ni o, wọ́n ń prepare. So gbogbo nǹkan tó dé tí bàbá yẹn dẹ̀ mọ̀ pátá náà máa sọ síta. So kókó kí ló ṣe wọ́n? Kí ló ṣe wọ́n? Bàbá lọ sí bẹ̀rẹ̀kẹ̀ tó lọ sọ̀rọ̀. Ṣé tó bá lọ sọ̀rọ̀, ẹni tó bá máa gbàyàn ní gbòòjò, ṣé ìgbà ẹ̀rùn kọ́ lèèyàn ti máa lọ sábà? So kí bàbá jókòó, kó máa wò, kó máa ju òkú ọ̀rọ̀ òlu, kó máa ṣe pẹ̀lú, kó wá já káká kó ká gbéra, tí ò sí níbi tí wọ́n ti pa ọmọ ẹ̀, tí ò sí níbẹ̀ rárá, tó rí ọmọ ẹ̀ náà tó lọ ṣe kó tó lọ ṣe ṣò, kò dẹ̀ sí níbẹ̀, kò mọ̀gbà tí ọmọ yẹn kú, kò mọ̀gbà tí ọmọ gan padà dé láti ṣò. Ẹ̀jẹ̀ ń di ọ̀rọ̀ apẹ̀rẹ̀ ọ̀rọ̀ lé bàbá yẹn lórí, ẹ̀dẹ̀ fẹ́ kó dákẹ́. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ ẹ̀, bread winner, bread ilé ṣò, ó padà délé. Kì í ṣe kó sì kí wọn rọ́ọ̀lù ṣẹlẹ̀ sọ́sibítù pé ó ní asthma o, àbó ní stroke o. Ṣe understand? Ẹ wá ní kí bàbá sọ, bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹni tó béèrè ọ̀rọ̀ kó yà tètè ya tẹ́tí ẹ̀ sílẹ̀ bẹ̀lẹ̀ jẹ́. Bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá máa lọ sí CNN, wọ́n máa lọ sí BBC, wọ́n máa lọ sí everywhere tó ti lè rí justice gbà. Wọ́n máa wá sí KH Radio gan, wọ́n máa lọ sọ́dọ̀ Iyekúdé, wọ́n máa lọ sọ́dọ̀ gbogbo àwọn tó gbé òtítọ́ dání láti máa lọ sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀, ẹ̀rí pé the same thing ni bàbá yìí ṣe ń sọ láti jọ yìí. Sókè ya tètè gbọ́. Then Alhaji, ṣé mo pé Wùmí ó tún ti dá, ó ti purọ́ mọ́, kí lorúkọ ẹ̀, Kẹ́mi Olúnlọ́yọ̀. Ó ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ìgbà tí náírà ẹ̀ kí ni ẹ̀ kí lorúkọ ẹ̀, Sam Larry tó ń bully ẹ̀, Wùmí ò sọ̀rọ̀ o, Wùmí ò sọ̀rọ̀ o. Ìsìn ó ti sọ, ó ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló bully Mohbad tí tó fi kú. Then Tọ́lání, ẹ tètè kìlọ̀ fún tí ò bá fẹ́ káwọn abiyamọ ká báṣọ sílẹ̀ ká ṣépè fún. Tọ́lání náà tún jáde, ó tún sọ wípé bàbá ìmọ́lẹ̀, wípé ìjọ tí ọmọ yẹn kú gangan, pé dàrú ṣàkó bàbá ìmọ́lẹ̀. Ẹ jẹ́ bá pé bàbá ìmọ́lẹ̀ wa o. Ẹ jẹ́ ṣé mo kí mo sọ fún yín sí pé bàbá mo lè ti sọ̀rọ̀ ìmí ìná tún ti fi kàn wọ́n yìí o. Wọ́n ní Tọ́lání sọ wípé bàbá ìmọ́lẹ̀ mọ ìjọ tí ìmọ́lẹ̀ kú, pé dàrú sá pé kó pe bàbá ìmọ́lẹ̀ immediately láti sọ fún ẹ jẹ́ bá sọ fún bàbá ìmọ́lẹ̀ kó tètè wá clear, kó tó bẹ̀rẹ̀ sí ni máa fi èpè ránṣẹ́ sí Tọ́lání tó wà ní Dublin àdúgbò lọ sọ pé wà tó yẹ yín. Tó ẹjọ́ tó lọ́hùn, ẹ bá sọ fún bàbá ìmọ́lẹ̀ kán wá clear yẹn. So bàbá ìmọ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni o.
Ok.
N ò tí ẹ̀ tí ì dé láti máa sọ̀rọ̀. Ìkan náà tún ti dìbò wọn lẹ́sẹ̀ yìí o. Kọ́ ya wá clear ara wọn, kọ́ ya sọ fún gbogbo àgbáyé. Mo dẹ̀ sọ pé ọ̀dọ̀ bẹ̀rẹ̀kẹ̀ tó wà yẹn, àárí ojútùú tó bá wá sọ́dọ̀ wa náà, àárí ojú gbogbo bí tó bá lọ la máa rójútùú, because a ti tẹ̀sẹ̀ ilé bọ̀, a dẹ̀ ti tẹ̀sẹ̀ àdúrà bọ̀, a ti tẹ̀sẹ̀ everything bọ̀.
Ok. Àmín. Àmín. Àmín.
So àárí ojútùú ọ̀rọ̀. Ẹ máa bẹ́tò bọ̀. Alhaji, God bless you. Bye for now.
Yes ma. Ẹ ṣeun, ẹ ṣeun, grandma. Hello. Àwọn kọ́ọ̀lù yẹn ń ṣe ló lọ́mọ́ra wọn. Hello.
Ẹ káàsán sá o.
Ẹ káàsán o.
Ẹ rọra sá o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkú iṣẹ́ ìní o.
Yes sir.
Àkú ètò náà.
Àwa ni, ẹ káàbọ̀ sir.
Yẹ sá o, àwa nìyẹn o. Àwa nìyẹn. Mo kí yín o.
Gbogbo lẹ́ńkì.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Ẹ ṣeun sir.
Látòrí Aláàjì, ẹ̀yin náà ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun sir.
Àti àgbẹ̀ akéwì DJ Baje pẹ̀lú gbogbo àwọn tó wà ní crib.
Ẹ ṣeun sir.
Mo kí gbogbo wọn o.
Gbogbo lẹ́ńkì yín o.
Ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ẹ kú ètò náà.
Ẹ ṣeun sir.
Mo fẹ́ dá sínú ọ̀rọ̀ yìí.
Ẹ bá wa dá sí pàápàá.
Ẹ jẹ́ kí n ṣe ní ṣókí, tí bá ṣe ní pápápá pẹ́.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni, ká máa kó bó ni ká ṣe.
Aláàjì, ẹ ṣeun gan.
Ọlọ́run kúkú ṣàánú fún wa. Aláàjì, mo gbọ́ bẹ́ẹ̀ ṣe bá mi kí èèyàn kan. Wọ́n dà ẹgbẹ́ ni ẹ ló sì kejì mi láti ìlú Àbújá sí tá ń pè wọ́n sórí, tá ń pè sórí QH Radio.
Àwọn ò tiẹ̀ tí ì pè rí tiwọn àti ráwọn ará Àbújá, àwọn kan bíi méjì kan, àwọn ò tí ì pè wọlé rí ẹ méjèèjì. Àwọn kan máa ń send message lásán ni, message lásán ni. Wọ́n kàn máa ń kí wa pé àwọn ń gbọ́ wa lọ́wọ́.
Ok, àwọn silence watcher nìyẹn, but ẹni eléyìí kí ó kí wa lénìí.
Bẹ́ẹ̀ni.
Princess Team.
Bẹ́ẹ̀ni.
Princess Team lẹ́yìn, so mo kí yín o, ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Àwọn náà ń gbọ́ yín báyẹn.
Bẹ́ẹ̀ni, Aláàjì, kọ́lọ́ máa ṣàánú fún wa ni.
Àmín.
Ẹni afẹ́ la mọ̀, àmẹ́ni tó fẹ́ ni.
Tó fẹ́ ni.
Ẹni tá a fẹ́ òun ni a mọ̀, ṣùgbọ́n àmẹ́ni tó fẹ́ ni. Nǹkan kan ṣo tó wà nínú ẹ̀jẹ̀ ara bàbá Mohbad kanú fámìlì wọn nìyẹn, títí kan ìyàwó tó bí ọmọ fún bàbá Mohbad. Bàbá Mohbad kàn rí pé èèyàn lẹ́nu yìí, bàbá Mohbad ò mọnú Abóṣìdé Abáyàdé. Ní ìgbà tí èèyàn méjì bímọ, Yorùbá ní ojú mẹ́rin ní bímọ, ìgbà ojú ló ń wò. Adúrú nǹkan ìṣẹ̀lẹ̀ káti ẹ̀ di pé wọ́n fi oògùn, wọ́n fi control Abóṣìdé Abáyàdé. Èmi ò tí ì gbà pé oògùn yẹn ló sì ń ṣiṣẹ́ lára ẹ̀. Ojú kòkòrò owó, ojú kò kúrò, òun ló ń ṣe Abóṣìdé, ló ń ṣe Abáyàdé. Ṣẹgbọ́n nǹkan kan jọ tí mo kàn fẹ́ kà mọ̀ ni pé àwọn ẹni bí àwọn ẹni burúkú wọn ò lè ṣe kí wọ́n má fara hàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti fara hàn àti rí wọn báyìí. Nǹkan tí mo dẹ̀ tó mọ̀ ni pé gbogbo àwọn tó ń jẹ́ anti-justice fún justice for Mohbad, ó ti bà wọ́n nílẹ̀ báyìí sìn. Tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀ wípé àsìkò tó fún àwọn kán kúkú jáde, kán wá confess, kán wá jẹ́wọ́. Ẹ gbọ́rọ̀ mi?
Àgbọ̀yé sà.
À ń gbọ́ yín dáadáa sà.
Ẹ gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So bó bá ti tásìkò lójú wọn, kán jáde wá, kán wá jẹ́wọ́. Alájẹ, ẹ̀ mọ nǹkan tó ń ṣe àwọn pípò yẹn. Nǹkan tó ń ṣe wọ́n ni wípé wọ́n fẹ́ fi yé wa wípé oògùn oṣó ó ṣe é rú o, oògùn àjẹ́ ó ṣe é rú, ṣùgbọ́n oògùn aláròká kò sí babaláwo tó lè rí ṣe. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn o. Ṣé tó bá jẹ́ pé ká ti dákẹ́ tipẹ́tipẹ́, ọ̀rọ̀ yóò ní débi tó dé. Ọba tó ń lé ọlọ́pàá jáde pé kó lọ kó àwọn ènìyàn, kódà á ti kó gbogbo àwọn èèyàn tán nílùú tó bá jẹ́ pé ká dákẹ́ ni. Ṣùgbọ́n ogun oṣó, ogun àjẹ́, ogun èmèrè ó ṣe é rù. Mi ì tí rí babaláwo tó lè ṣẹ́gun aláròkà. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ gbèsè ayé wọn wí. Àwọn kan ti wá rí i pé kíní yẹn ti bà wọ́n nílẹ̀, ó ti bà wọ́n nílẹ̀ dẹ́dẹ́. Ohun tí wọ́n rò kọ́, òun kọ́ ni wọ́n bá. So ṣé kí bàbá Mohbad kó má sọ ọ̀rọ̀ ni?
Àbí o.
Ṣé bí wọ́n ti lò bá tí wọ́n ẹ wo gbogbo ìgbà tí gbogbo wọn ń dìde, Wùnmí, gbogbo àwọn gúrùpù ẹ̀ tó ń dìde tó ń bú bàbá yẹn, ṣé bàbá yẹn sọ̀rọ̀ gbogbo ìgbà yẹn ni? Bàbá yẹn ò tiẹ̀ wá bú kan ṣo nínú wọn títí di ọjọ́ tó tún lọ sí kóòtù tó tún dé. Nígbà mo gbọ́ pé ní bàbá yẹn sọ fún yín pé òun ò bá jà, òun ò ní kó má súnmọ́ òun, but with one condition, nítorí ọjọ́ ọ̀la ìgbésí ayé ọmọ yẹn. Nǹkan tó kàn máa ṣe ni pé kó make sure pé ó gbọ́mọ yẹn kalẹ̀, ó lọ ṣe DNA. Ohun tí bàbá sọ fún nìyẹn. Bí Wùmí bó ṣe jókòó tó bú bàbá yẹn tó, ṣó yẹ kí bàbá yẹn kó tún sọ ọ̀rọ̀ rẹ̀ jáde tí ó bá ń ṣe pé ó nífẹ̀ẹ́? So wọ́n ti mọ nǹkan tó bá wọn báyìí nísìnyí, nítorí nǹkan tí wọ́n rò kọ́ ni wọ́n padà bá. Wọ́n dẹ̀ ti rí i pé afẹ́fẹ́ ti fẹ́, gbogbo aráyé ló ti rí fùrọ̀ adìyẹ.
Àti rí fúnra
Ọlọ́run bá bá wa ṣe o.
Àmín.
Justice for Mohbad, justice for Mohbad.
Ẹ ṣeun sà.
Justice for all.
Ẹ ṣeun ẹnjìníà, ẹ ṣeun sà.
Thank you.
Ẹ ṣeun.
Ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà Ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello ma, ẹ káàsán o.
Ẹ kú ètò, Aláàjì, ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Ẹ káàbọ̀ mà, wà nìyẹn mà.
Kí gbogbo àwọn ará wa ń bẹ̀ o, inú mi dùn, àwọlé o.
Ẹ ṣeun mà.
Ẹ kú ètò náà, Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmì o, àmì Ọlọ́run mà.
Ojú òní tì wá o.
Àmì, àmì, àmì.
Iléeṣẹ́ yín á máa gbòòrò sí o lórúkọ Jésù o.
Àmì o. Àmì. Àmì, àmì mà.
Àánú á máa bá yín gbé DJ Bass.
Àmì Ọlọ́run.
Àwọn gbogbo Àyìnkẹ́, Àyìndé, gbogbo wọn àti gbogbo yín lóríṣiríṣi.
Ẹ ṣeun mà.
Ẹ bá sọ fún DJ Bass pé London mò ń gbé, ilẹ̀ àwọn ilẹ̀ kan wà lẹ́ńkùlé ọ̀dọ̀ wa tán fẹ́ tà.
Ó dà mà.
Tí MP wa lóun fẹ́ tà, nítorí MP wa ọ̀rẹ́ mi ni.
Ó dà mà.
Bọ́n bá fẹ́ kẹ́ bá jíṣẹ́ fún.
Ó dà mà.
Ẹ kú ètò náà o.
Ẹ ṣeun mà.
Àgbọ̀n kan tẹ́ ń sọ̀rọ̀ lé lórí o, ṣùgbọ́n àtúgbọ́ lórí YouTube.
Ó dà mà.
Lágbára Ọlọ́run.
Yes ma, ẹ ṣeun mà.
Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello, ẹ káàsán.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán, Aláàjì.
Yes ma.
Ẹ káàsán o, ayé bọ̀bọ̀, ẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀ mà, yes ma.
Ẹ kú ètò àná o.
Ẹ ṣeun mà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Ẹ ṣeun mà.
Aláàjì, mo kí yín o.
Ẹ ṣé, mọ́mí wa.
Ẹ ṣé tẹ wá fún wa ní èsì àbọ̀ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o. Èmi náà wo díẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ gbádùn bí ẹ̀yin àti ayé bọ̀bọ̀ wọ́n ṣe ṣe àlàyé lẹ́yìn ọ̀sán yìí nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Inú mi dùn gan ni fún gbogbo tán direct ọ̀rọ̀ yẹn lọ, especially lórí àwọn youth.
Yes, ma. Yes, ma.
Ṣẹ́rí tẹ́mi fẹ́ sọ ni wípé bí àwọn màmá wa ṣe sọ, èèyàn ò ní sinmi àní ṣàárẹ̀. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé these people, they are looking for a way láti silence gbogbo àwọn tó advocate fún justice, and we will not let that happen. Wọn ò ní dákẹ́ because forces tiwa ti ju tiwọn lọ. So wọ́n kàn ń wò pé bóyá àwọn lè ní àwọn little little supporter ni àwọn èèyàn náà, àwọn supporter wọn ti fall, wọ́n ti fall astray. Justice Mohbad làwọn náà ń tẹ̀lé, but kò lè ṣe aláìmá sí àwọn kankan tẹ máa máa gbọ́rọ̀ ẹ̀ látẹnu wọn. Number one, ẹ wo gbà tó ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sọ̀rọ̀, tá a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí. Even àwọn tá a gbé true justice dání, tá a mọ̀ pé oyè bàbá Mohbad lọ síbẹ̀, ara ń ta wá. À agitate pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò dá sí. Now this man came back, he invited him again. Bàbá náà dẹ̀ ti fi wá lọ́kàn balẹ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is still in the case, but ká ní sùúrù pé tó bá tàkùkù, àkókò dẹ̀ tó, ó wá padà lọ síbẹ̀. Ẹ imagine ìgbà tí bàbá ń lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní time kan, I think around March, between March and April, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ láti wá sí Èkó nítorí ọ̀rọ̀ Mohbad tó wá ṣe àwọn investigation.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé láti Èkó, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń pè sínú show ẹ̀, ó ń fún wọn ní update pé ibi báyìí lòun wà, ibi báyìí. Bàbá Mohbad sì wà ní Àbújá ńgbà yẹn. He didn't even know that he travelled to Lagos. Ó dẹ̀ lọ sí gbogbo àwọn ibi tó lọ, lọ sí Kòròdú, tó sọ pé àwọn kan, àwọn investigation kan wà tó ń ṣe. So if that man on his own kó lọ sẹ́kọ̀ọ́ nítorí bàbá Mohbad, kó dẹ̀ máa fún bàbá Mohbad náà ní update, kí ló dé tí bàbá Mohbad náà ò ní follow suit?
Update.
Ẹ wo ṣé ẹ jọ Alhaji, ẹ dárúkọ ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀mejì tẹ́ ti lọ sí Nàìjíríà nítorí ọ̀rọ̀ Mohbad, tẹ̀dẹ̀ ń padà dé, tẹ̀ fún bàbá Mohbad lábọ̀, tẹ̀ fún àwa family lábọ̀. Etí tó bá gbà lọ, ó ní láti gbá bọ̀, ó ti di dandan. Lẹ́yìn tí wọn ò bá wọ́n ní tí wọn bá ṣe rere, ara kí ó àyà o. Àwọn tó ń sọ pé àṣejù, àṣejù ò lè wọ̀ ibi báyìí, yàtọ̀ sí pé òfin ṣe rí ẹnu wa, the fact that we have freedom of speech, the fact that we can speak, ohun wa lásán is our voice, is our power. Tí nǹkan bá ṣẹlẹ̀ bí báyìí, táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀, tán bá ti gbé níbì kan, táwọn ẹlòmíì gbé níbòmíì, bó ṣe máa tàn káàkiri nìyẹn. Tíjọba ọba ìṣe tí ì ṣe kínní yẹn, people will not die. Wọn ò ní slow down. Ohun yẹn náà máa gbọ́ títí títí tó bá dijọ́ kan, àwọn tó wà lára ìjọba wọn, "Ah, àwọn kan ń sọ nǹkan báyìí, wọ́n ń sọ nǹkan báyìí." The next thing tẹ́ máa rí ni pé àwọn Congress wa, wọ́n á pe olórí ẹni tó wà ní in charge, even tó jẹ́ pé alákòóso, bóyá Secretary of State wa ni o, kó jẹ́ bí irú minister ní Nàìjíríà, wọ́n á ní kó wá sí briefing. Ibẹ̀ náà ti kọ́kọ́ máa fọ́ díẹ̀ tó ti ń yẹ yín. So gbogbo àwọn tó ń sọ side attraction ní gbogbo àwọn yẹn.
Àgbọ́yé mà.
Èmi ò fẹ́ jẹ́ ká wò ó rárá. Tó ti ń yẹ yín? We will not slow down, we will not back down.
Àgbọ́yé mà.
Gbogbo ìtàn sọ yẹn, àwáwí ni.
Because the evidence is clear. Ṣé mo pàtì ilẹ̀ láti sọ pé kíní yìí ò gbàgbára?
Bẹ́ẹ̀.
Even tó bá pe ọmọ kékeré tó ń bí lánàá, ó lè analyse case pé ẹ play video nǹkan tó ṣẹlẹ̀ fún kó dẹ̀ ṣàlàyé. Ọmọ yẹn á ṣà, ọmọ kékeré tó ń bí lánàá á ṣàlàyé pé báyìí ló yẹ ṣe kán rìn, báyìí ló ṣe yẹ kán rìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó ń wá, ok, wọ́n tún ta mọ́ bí màmá ṣe sọ, Kẹ́mi Olúnlọ́yọ̀ àti lẹ̀dẹ̀ ní lady tí ìjọ tó lọ sọ́dọ̀ Daddy Freeze, Kẹ́mi, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ she was crying. Yes, ó nígbà kan nǹkan kan ṣẹlẹ̀ kó bóyá Mohbad, but that's not the case. He said abiamọ lòun, abiamọ lòun, nítorí pé investigative journalism tóun jẹ́, òun ò lè come directly because it's part of the ethics of journalism.
Bẹ́ẹ̀ni.
But on a private cause, ó wá pé òkè òun fẹ́ rally fún tí ó attach pé kínní, òun dẹ̀ lọ ṣe private investigation. Ó dẹ̀ ti ń sọ fún wa, ó sì ń sọ oníkan jáde ń sìn àná àbíjẹta, ó tún ṣe appeal sáwọn Nigerian police. So èmi ò fẹ́ ká tiẹ̀ ká wà bothered about what they will continue to say something. Ṣó ṣe yẹn? Àwa lá láti wà focus.
Àgbọ́yé mà.
We should not be dismayed. We should not be discouraged.
Bẹ́ẹ̀ni.
I keep fighting on. Alhaji Ayébọ̀bọ̀, wọn fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn youth. Gbogbo gbàlẹ́ ó dẹ̀ ó agitate gan lọ́kàn wa, especially àwa táwa ń dálẹ̀. Ṣe rí ìpèníjà tẹ́mi fẹ́ pè wá ni pé yes, àwọn youth náà lè ṣe, àwọn àgbà náà lè ṣe, àwọn àgbà máa support wọn. Bó ṣe rí, ibì kan láti máa bẹ̀rẹ̀ irú advocacy tá à ń ṣe fún Mohbad yìí. Tó ò bá dìde kán jà, kán join justice yìí. Ẹ wá for the past 2 or 3 days nísìn, ẹ sọ ti ajínigbé kan bóyá níjẹta àbí níjẹrin.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ tún sọ ti DSS tán lọ pa.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Gbogbo nǹkan yìí, ọ̀rọ̀ safety, ọ̀rọ̀ security ni. Ṣẹ̀dẹ̀ rí ìlú tó bá wà tí ò bá ti ní security, tí èèyàn tí wọ́n fi bí paráàlú, ó dá ẹni tí ò róúnjẹ jẹ, kí ló ṣe fẹ́ think straight? Ẹni tí ò róúnjẹ jẹ á jalè. Tó bá rí tẹni ẹlẹ́ni tó ń gbélé, á jalè. Ẹni tó bá dẹ̀ jalè, àdúrà pé kọ́ máa mú òun ló máa sá káàkiri. Now, ibi tí wọ́n ti wá wà tó yẹ pé a ní òfin tó fi wò múlẹ̀, ẹni tó ṣàìdá tẹ́ ẹ̀ bá fi jófin, àwọn yòókù kò lè kàn wọ́n lọ́gbọ̀n, but tẹ́ bá fi wọ́n jófin, á kàn wọ́n lọ́gbọ́n. Ẹgbẹ́ gbogbo cases tá à ń sọ yìí, that's why tó fi jẹ́ pé à ń sọ pé justice for Mohbad is justice for all. Ohun tá à ń ṣe kì í ṣe fúnra wa, kì í ṣe fún Mohbad nìkan, àrọ́mọdọ́mọ, even àwọn arúgbó, gbogbo wọn là ń jà fún. Ohun tí òye wọn nìyẹn. Tẹ́ wá rí tàwọn youth yẹn, Aláàjì, tí Ọlọ́run bá ti fún wa ní justice for Mohbad ọ̀wọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tẹ́ bá tún gbé ètò míì jáde, màá fẹ́ kẹ́ fi ètò sórí ìpè pé ká jáde, ká máa ká discuss nípa strategy, because bó ṣe ń mú ọmú lọ́yàn everybody, especially ayébọ̀bọ̀, kò síjọ́ tó máa dìde tó ò ní sọ̀rọ̀ lórí youth. They have to start from somewhere, and the somewhere tá à ń sọ ni pé ṣe rí níbí báyìí, téèyàn bá fẹ́ ṣe nǹkan, ó fẹ́ join òṣèlú ni, ó fẹ́ ṣe nǹkan kan, bẹ̀rẹ̀ ládùúgbò. Irú nǹkan tá à ń sọ, injustice kan bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dọ́ wa kọ́ máa gbé nǹkan ṣe ní ìgbèríko, ní àgbègbè wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo ọ̀dọ́ tó bá wà lágbègbè tí nǹkan ṣẹlẹ̀, tó dìde sí i, torí pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ni ò dá ládùúgbò, àbáwọn nǹkan báyìí, àwọn àgbà wà níbẹ̀ tó jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́, tó dìde sí wọn. A need láti dé òkè pátápátá ká tún make impact wà felt, but láti ibi kéékèèké, ibi wọ́n ṣe ń ṣe ń lu yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá wà ládùúgbò kan, bóyá o kàn ń lọ, òun rí pé àwọn pépà kan bó ṣe jẹ́ pé bíbá yìí ẹ lè rí dọ̀tí lójú títì, but wọ́n ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n fi ń tún àdúgbò ṣe. Wọ́n ń ṣe nǹkan, bóyá wọ́n jáde, wọ́n rẹ̀ tó nílò ìrànlọ́wọ́, bóyá ó dúró sí bus stop ni o, àbí wọ́n pàdé ẹ̀.
Ìyẹn ṣé àwọn ọ̀dọ́ lẹ́ sọ yẹn mà pé àwọn ọ̀dọ́?
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀dọ́, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sà, àwọn ọ̀dọ́, pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan ṣe kéékèèké, ó lè má pọ̀.
Ok ma.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó bá ti ń gbé nǹkan ṣe tó jẹ́ pé àdúgbò kan báyìí wọ́n rí nǹkan tí ò dá, wọ́n dìde, àbí nǹkan báyìí ṣẹlẹ̀, bóyá àgbàlagbà ni o, bóyá ọmọ òkókó ni o, wọ́n ràn án lọ́wọ́, meaning that giving back to the community. Wọ́n bá ń give back to the community kẹ́kẹ̀kẹ́, ìkíní yẹn, àwọn èèyàn tó ń rí wọn, tó bá di pé wọ́n fẹ́ jáde, pé wọ́n fẹ́ lọ ṣe òṣèlú, for instance, wọ́n fẹ́ lọ sí local government chairman, people will rally round them. And àwọn táwọn bí báyìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó bá jáde síta tá à ń rí, kẹ́ máa bá a promote wọn pé wọ́n ní lágbájá báyìí, nǹkan báyìí má ló ń gbèsè ní Àlìmọ̀ṣọ́, ní Ìsàlẹ̀ Èkó, àwọn youth báyìí máa lọ recognize ẹni kan báyìí máa lọ ṣe nǹkan báyìí. Àwa táwọn diaspora á parapọ̀ àtàwọn tó wà ní pé irú nǹkan báyìí òun ló fẹ́ kàn máa so.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá di pé àsìkò òṣèlú dé, wọ́n á fà wọ́n kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá tiẹ̀ lóhùn ò ṣe, àwọn tó rí pé ó ń ṣe dáadáa náà máa fà á kalẹ̀ pé wọ́n á lọ ṣàṣojú wọn bí báyìí, wọ́n á lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bó tí wọn bá bẹ̀rẹ̀ láti bẹ̀ àti ní pé kán gòkè, torí iṣẹ́ rí àwọn super power tán wà nílùú wa, wọn tí àbá ṣe bẹ́ẹ̀ yẹn àti gòkè ó máa nira.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọn mọ̀ ládùúgbò ẹ̀ tó kàn jáde tó ní kán wá dìbò fún ẹ,
Àwọn tó ti wà ń bẹ̀ tipẹ́, wọn ò ní fẹ́ gbà wọ́n láàyè, but tẹ bá ti ń ṣe láti ibi kéékèèké, irú àwọn nǹkan tá à ń sọ yìí tó ń bá wa dá sí, irú ọ̀rọ̀ DSS yìí táwọn èèyàn jáde pé báwo ló ṣe jẹ́ nǹkan kan tó ń bá wọn dá sí àdúgbò wọn rẹ tó sick, wọ́n ràn án lọ́wọ́. Ó fẹ́ lọ sí hospital, àwọn kan ní mọ́tò, ẹni tó sick yẹn kò ní mọ́tò, tó ràn án lọ́wọ́, tó ń gbé nígbọ̀wọ́ wọ́n rà àwọn arúgbó tó need help, tó ràn wọ́n lọ́wọ́. Irú àwọn nǹkan báyẹn ló máa wà lákọọ́lẹ̀ fún wọn pé àwọn youth yìí, wọ́n nípa tó ń kó kìkan ṣe pé wọ́n jáde já. Tí ò bá jáde láti bẹ̀, kò ṣeé ṣe fún wọn kọ́kàn di bóyá wọ́n fẹ́ di governor àbọ̀n fẹ́ di president níjọ́ kan, kò possible. So àmọ̀ràn tèmi máa gbà nìyẹn. Inú mi dùn pé ń gbé ọ̀rọ̀ youth jáde because they are the leaders of tomorrow. Àwọn bàbá wa Ọbásanjọ́, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ lẹ́nìí, ṣebí youth làwọn náà tán fi débi tán dé.
Bẹ́ẹ̀ni.
Ṣebí ibi náà kì í ṣe èjì tán wà nísìn náà wà ń gbà yẹn. Bàbá Ọbásanjọ́ was 30 something when he became a military president nígbà yẹn. Bàbá Babangida, how old was he? Àwọn bàbá wa Gowon, ọmọdún mélòó ni wọ́n? But ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi kéékèèké. Àwọn yẹn military dẹ̀ ni wọ́n, but àwa tó bá fẹ́ ṣe pé òkè democratic rule ni, tó jẹ́ pé ìjọba wa ara wa ara wa ni, kán bẹ̀rẹ̀ láti ibì kan. Tó bá ti bẹ̀rẹ̀, táwọn ará àdúgbò ibi tó ń gbé, wọ́n rí pé ipa nǹkan tó ń ṣe nìyí, díẹ̀ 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 díẹ̀, bó ṣe máa máa tàn nìyẹn. Tó bá jáde pé wọ́n fẹ́ ṣe nǹkan, people will rally round them. Then kán wá ayé. The world has become a global village because of technology. So irú nǹkan báyìí tó máa ń gbé síta, tá à ń gbọ́ pé lágbájá báyìí, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ bá gbọ́ QH Radio, ẹ bá wa gbé wọn wá, aláàjì, pé ẹnìkan irú kó jẹ́ pé nílùú Ghana lẹ ti gbọ́ pé wọ́n ń ṣe nǹkan dáadáa, ẹ bá wa gbé wọn wá síta pé ẹ wá lọ sí Nàìjíríà, ẹ lọ bá ohun tẹ́ ẹ̀ ń ṣe nínú Ghana, ẹ wá lọ bá fi ṣe pé kí we will rally round them. But pé kọ́kọ́ ṣàdédé jáde ńjọ́ kan kọ́ làwọn fẹ́ débẹ̀, àwọn tó wà bí ò ní gbà fún wọn, àwọn àgbàlagbà tó wà bí wọn ò ní gbà fún wọn. But tó bá ti bẹ̀rẹ̀ láti ibi kéékèèké kéékèèké, bó ṣe máa gbòòrò nìyẹn. Ọlọ́run á fún wa ṣe. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn láàárọ̀ Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun mọ́ mi wá. Yes ma, ṣeun, ẹ káàbọ̀ ma.
Yes, sir. Yes, sir.
Ẹ ṣe
Dáhùn, sir. Yes, sir.
Hello sir.
Hello, Alhaji.
Ẹ mà ẹ màmá ẹ mà ẹ màmá ẹ màmá káàbọ̀. Ṣé ẹ tí ì pa ẹ mọ́ láàárọ̀ yìí?
Olóṣè ni mo pa. Eku olóṣè.
Ẹ rà sà.
Ni mo pa. Ẹkú ètò sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹkú ìfọ̀mọ ènìyàn ṣe.
Ẹ ṣeun sà.
Alhaji, mo ní kí n bí yín ni, ṣé ẹ̀yin àti Gbẹ̀ngà Adébóyè ṣe ẹjọ́ ṣiṣẹ́ nìkan ni? Torí mo rí bẹ́ẹ̀ ṣe ń kira yín lánàá tẹ́ ní ẹ̀yìn ìbàdí àrùn ẹ̀yìn fún jowó, mo ti fẹ́ rẹ́rìn pa.
Àti àdùfẹ́ náà jẹ́ afẹ́fẹ́ jẹ́ àmọ́ ṣe tá a fẹ́ ṣe o. Àwọn náà fẹ́ jẹ́ àmọ́ sọ tí ọ̀tẹ́ wa lọ́rùn o. Ẹ mọ̀ pé
Alhaji bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin.
Ó ti fẹ́ di pé ìyànjẹ ti fẹ́ máa wọnú iléeṣẹ́ yìí ni o.
Ẹ̀lẹ́sà, Ọlọ́run bá máa fún yín ṣe sà.
Ẹ ṣeun sà, àmì sà, ẹ káàbọ̀ sà.
Ṣé ráwọn pípù yẹn sọkúsọ náà sọ?
Bẹ́ẹ̀ni.
Tí náà bá tán lórí ẹ̀jẹ̀ òkè tán lè kán.
ìdíkẹ́ lè kan náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó yé yín? Then mo ti sọ fún yín ní gbogbo àwọn tí máa ń sọ, mo ní ẹnu la máa fi tú wọn láyé ayé, ẹnu la máa fi fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Ẹ máa ń sọ bẹ́ẹ̀.
Bàbá Mohbad ò gbúdọ̀ dákẹ́. Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé téèyàn bá dákẹ́, téèyàn bá kígbe tó kú, ẹ̀já rẹ̀ dẹ̀ máa ń bá dákẹ́ ni.
Tàrí bá dákẹ́ ni.
Gbogbo bó ṣe ń ṣe yẹn, ó ti ń gbé wọn lọ síbi tó fẹ́ dé, ó ti ń gbé wọn lọ síbi tó jẹ́ pé àwọn gan wọn wà mọ̀ nǹkan tó yẹ kó ṣe mọ́ báyìí. Ó ti sún wọn, tó wọ́n fẹ́ silent ẹ̀ ni. Bàbá ò dẹ̀ nígbà kan kọ́ silent òun. So bàbá láti máa sọ̀rọ̀, ibi tí bàbá bá tún lè sọ eléyìí tó ju ọ̀rọ̀ lọ, kó tún sọ gbogbo kinní wọ̀nyẹn ló ń bí wọn nú, kò múnú wọn dùn rárá. Ó ti tó àkókò báyìí tó yẹ pé àwọn fúnra wọn gan ti rí mọ̀ wípé kò sí kankan tó bò láṣìírí wọn mọ́. Mo sọ̀rọ̀ kan tẹ́ bá rántí, mo ní àdúrà tá máa máa gbà ní pé kéèdì kò mú wọn kọ́ máa bára wọn jà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ṣe ń bára wọn jà báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ìjà tó ṣẹlẹ̀ láàrin Very Dark Man àti Ìyábọ̀ náà fi ń tú gbogbo àṣírí ara wọn báyìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé Very Very Dark Man ó ti fìgbà kan fi ọ̀rọ̀ yẹn lẹ́ngbà tí Davido àti bọ̀bọ̀ Shipris yẹn tó pe lọ sẹ́kọ̀ọ́ tó ti filẹ̀? Ṣé ẹ mọ̀ pé ìjà ti wà láàrin gbogbo báwo ti padà sórí ọ̀rọ̀ yẹn? Tẹ́ ẹ bá lọ wo, ó ti padà sórí ọ̀rọ̀ yẹn báyìí. Ó sọ fún Ìyábọ̀ pé wá, mi ò tiẹ̀ bu ẹ mọ́, yá, báwo ni Mohbad ṣe kú? Èdè àìyedè ó ti kó sí wọn láàrin. Àdúrà tí mò ń gbà nìyẹn.
Alájẹ wo question yẹn.
Tó bá ti jà, nǹkan tó pa wọ́n pọ̀, ó máa tú wọn ká. Tó bá ti jà, nǹkan tó pa wọ́n pọ̀ yẹn, ó máa tú wọn ká.
Ó máa tú wọn ká.
Kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Nǹkan tó pa wọ́n pọ̀ máa tú wọn ká. Kò sọgbọ́n tó fẹ́ dá sí. So bó ṣe rí nìyẹn, Aláàjì, ẹ ṣeun sà.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé gan ni sà, ẹ̀gbọ́n Benjamin, ẹ ṣé gan ni sà.
Yes, ẹ ṣé sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ah, ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò, à ń gbọ́ yín báyìí.
Yes sir. Ah, Ṣẹ́gun Adéwálé ló ń sọ̀rọ̀ láti Dubai.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí i.
Ṣe rí aláìkíṣẹ́ tẹ̀ ẹ̀ ṣe. Ẹ̀yìn àti Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ Akéwì. Mi ò ní much tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mo mọ̀ pé lórúkọ Jésù, Ọlọ́run á gbé iléeṣẹ́ yín lọ káàkiri gbogbo àgbáyé lórúkọ Jésù.
Àmín o. Àmín, àmín. Àmín.
Aláàjì, mo like yín gan. Ayébọ̀bọ̀, mo like yín gan, mo like analysis Ayébọ̀bọ̀, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, mo like ẹ̀ gan. Inú mi dẹ̀ dùn pé mo wọlé lẹ́nu, ṣùgbọ́n lórúkọ Jésù Kristi Násárẹ́tì, iléeṣẹ́ yẹn káàkiri gbogbo àgbáyé.
Àmín.
And then àmàrí justice ní orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín Ọlọ́run.
Ayébọ̀bọ̀, ó máa dára fún yín o.
Àmín sà.
Ó máa dára fún yín lórúkọ Jésù.
Àmín.
Aláàjì, ó máa dára fún yín.
Àmín.
Àdùkẹ́ Akéwì yóò dá, ó máa dára fún yín.
Àmín, àmín.
Àti Ó máa dára fún wọn.
DJ Babjé. Àmín.
Ẹ bá mi sọ fún DJ Babjé pé anílẹ̀ kan ta fẹ́ tà ní o.
Àmín. Ó dáa.
Pé Abu Dhabi la wà báyìí o.
Ó dáa.
Ẹ bá mi sọ fún wọn pé anílẹ̀
Ìyàwó náà ti ń gbọ́ lẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun Ẹ sà.
Ẹ ṣé sà. Inú mi tẹ̀ dùn pé mo ní kí n gbàdúrà fún yín ni.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan ni, àdúpẹ́ lóyún.
Ẹ ṣeun sà.
Yes sir.
Hello ma.
Hello.
Ọ̀túnba.
Yes, Ọ̀túnba QH ló ń sọ̀rọ̀, àwa nìyẹn o.
Àti dá voice yìí, àti dá mọ̀ bá a ṣe gbọ́, àti dá mọ̀.
Alhaji, mo kí yín o. Ah, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Akin akin sà. Ẹ ṣeun sà.
Àǹtí mi Àdùfẹ́, mo kí yín o.
Gbogbo ní kí Ẹ ṣeun sà.
Ẹ kú ètò. Bíbí làdùfẹ́.
Ètò ni sà.
Àtàrí ẹ máa prepare lẹ́tẹ̀ṣẹ̀ bàbá mi ṣe ewì mi o.
Lágbóró náà.
So and thank you for in fact, nítorí ẹ̀yin nìkan àti Àdùfẹ́, mo máa sọjọ́ birthday mi, 22 ní birthday mi.
22, so àwa láṣẹ yín. Àwa láṣẹ yín.
Alájì ló ṣe mí jù.
Ẹ̀yin ẹ wo àwọn náà ní kẹ́ yá máa dágbére fún yá máa dágbére fáwọn ọmọ o.
Alájì ló ṣe mí jù. Mo support woman kan tó wọlé lánàá tó ní Alájì wọn kì í fẹ́ gbé ọgbàgbọ́ èèyàn. Alájì, kí ló dé tẹ̀ ń kọ́ tí aago mi?
Mi nǹkan tẹ ẹ ń pè tí kò bá ti wọlé lè ta bá ti píìkì kejì máa decline ẹ̀ ni, kò ń ṣe mí.
Ẹ wọ, ẹ jẹ́ kí n fọ opportunity yìí fún àwọn ẹlòmíì ní scope. Àwa míì gan ta máa wọlé lẹ́kọ̀ọ́ aráàlú ọgbọ́njọ́ tí mo ti ráyè wọlé gbẹ̀yìn. Ṣé èmi máa kó fóònù méjì dání, àti personal phone mi àti work phone mi.
Àbí?
Màá wá máa tẹ̀ mí.
Àbí tẹ́ ẹ bá fi lè tẹ ẹ fi tẹ fóònù méjì tẹ ẹ tún fi ráyè wọlé, ẹ̀rí pé tẹ́rìbù.
Scope tẹ́mi máa ń lò nìyẹn tí mo nígbà tí màá tún lò títí mi ò ní wọlé bẹ́ẹ̀ o. So kẹ́lò mi, everybody wa gbọ́, kò sí ojúṣàájú mi báyìí. Àwa náà là ń gbàdúrà pé kí ilé iṣẹ́ wa tóbi, ilé iṣẹ́ nǹkan èèyàn dẹ̀ kí n méjì kínú bíyàn, so ó ti tóbi náà ó dẹ̀ tó máa tóbi lọ.
Ẹ ṣeun sà. Àmín Ọlọ́run.
Ó máa tóbi lọ.
Àmín. Àmín, àmín Ọlọ́run.
Yàrá. Lórí nǹkan tẹ gbé wá sórí ètò is all well and good. Ṣe rí àwọn èèyàn kan wà, wọ́n kọ̀ ya olórí burúkú naturally. Burúkú ni wọ́n ò lò sí ayé wọn ò dá, kó dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún wọn, wọn ò lè change o. Àwọn ẹlòmíì ẹ máa wọn títí pé kọ́ change, wọn ò lè change. Those are those set of wọ́n wà ní side ọ̀dọ̀ Mohbad, Mrs tó wà ní side ọ̀dọ̀ àwọn tó ń sọ ọ̀rọ̀ òṣì yẹn. So now, Alhaji, mo send kìíní kan sí yín tí Mrs. Kẹ́mi Olúnlọ́yọ̀ Ìfàsíà ní that she was saying that òun ò like Mohbad tẹ́lẹ̀, she has a personal beef with Mohbad, pé Mohbad náà ní títí ẹ̀ lọ́wọ́. Òun lọ sí event àwọn Marlians kan tó jẹ́ pé Mohbad ò Mohbad nìkan ló ní ló kúrò ńbẹ̀ tó sọ pé òun ò ya picture pẹ̀lú òun and all that. Okay, but even at that, she still made mention categorically wípé àwọn Ìyábọ̀ yẹn ṣe rí nínú gbogbo, I just don't know tí ìlú Nàìjíríà yẹn yà wọ́n ya wírí, ìlú yẹn ya wírí gan tó jẹ́ pé ṣe rí tẹ bá ṣe lè ṣèkà sí, tẹ ṣe lè parọ́ sí, Bẹ́ẹ̀ ṣe lè wà popular sí nìyẹn. Pé ẹ fẹ́ máa ṣe òótọ́, pé tẹ́ máa ṣòdodo báyìí, ẹ ti ní problem. Tẹ́ bá ń gbọ́, ó ti ní problem, ó ti ní problem ni. Èèyàn kan kọ message sí mi ní mọ́júmọ́ àárọ̀ yìí. Mo rí message ẹ̀ ní nǹkan bíi 6. Àbúrò èèyàn tó ta mọ́tò mi about something about close to ₦40 million láti 2022, láti 2022 o, tó ti sójà ni, tó ti ń lọ káàkiri. Èèyàn kan lọ sílé ẹ̀, wọ́n ní tẹ́ bá rí bó ṣe tún lè ṣe. Ó ṣe àwọn tó ń gbé ládùúgbò ẹ̀ tí mo wọ́n tán gé ẹ̀kọ́ wọnú ilé, ó sọ tí bá rí tó ẹ̀ rò pé ó jẹ jackpot ni. Ó dẹ̀ ń lọ káàkiri kò. Ok, àwọn ọlọ́pàá tún gbé, bóyá torí pé ó jẹ́ sójà, àwọn ọlọ́pàá tún gbé sí wọ́n tí mọ́lé fún one day, wọ́n filẹ̀. Now èèyàn kan wá dúró fún. Now àwọn tó wá jẹ́ sójà tó jẹ́ ọ̀gá ẹ̀, àwọn yẹn wá ń deal pẹ̀lú ẹ̀, àwọn yẹn wá gbé, wọ́n wá tì í mọ́lé. Àbúrò ẹ̀ wá send message sí mi pé sá o, wọ́n ní kinní kan, èmi àtẹ̀yàn kan jọ ṣe business o, wọ́n ti tì mọ́lé fún bíi a week o, kémi jọ kémi jẹ́ kí wọ́n release ẹ o, so that àwa sọ bá ṣe fẹ́. Aláàjì, láti 2022.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Láti 2022.
Ibi tí mo ti lọ òun ni wípé ṣẹ́rí àwọn tó máa ń ṣèkà yẹn, àwọn tó máa ń ṣe ìkà yẹn, àwọn ló ní ìlú. Ẹ wo irú eléyìí náà tó sọ wípé ṣó jẹ́ kí daddy Mohbad lọ sí Brekete. Ṣé tí mọ̀ pé lórí burúkú, ṣé mọ̀ pé lórí burúkú lèèyàn yẹn? Normal normal.
Ẹ rí i pé ẹ Ọ̀túnba, ẹ rí i pé kẹ́ ẹ lè mọ̀ pé èpè ó ní pẹ̀lẹ́, ó lakọ. Ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe pẹ́ ní ẹ lórí burúkú torí pé àmórúkọ ẹni yẹn, kódà yẹn tún lè pè lórí burúkú lẹ́ẹ̀mejì sí i.
Ẹ tún fún aláyè.
Ṣùgbọ́n orúkọ nìkan ni kápá bá ti dárúkọ, ẹ máa ṣe pè lọ takálà tí mo dárúkọ ń tọ̀.
Ẹ wo, ọmọ èèyàn ló kú yìí, ọmọ màlápè alájì ṣẹ́rí. Ok, now mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nǹkan tí ò dá téèyàn kan ṣe fún mi, wàláì tàláì, mo jẹ́ gbèsè tí mò ń san díẹ̀ díẹ̀ pẹ̀lú business yẹn. Àwọn tó bá wà yẹn kí wọ́n á mọ̀ dáadáa, tá máa gbowó, tá máa fi ṣe business pé a máa recover, a máa ṣe kéèyàn wá ṣe. Ẹ wò bí kinní yẹn ṣe le tó yẹn, bí kinní yẹn ṣe le tó yẹn, kò tó kéèyàn kan bá mi fi ọmọ mi kan ṣeré. Kò sí nǹkan téèyàn ò lè gbà lọ́wọ́ mi o, wàláì tàláì, ní life yìí. Wàá wò pé ọba tó mú lọ á dá mi
Á dá padà.
Bọ̀ téèyàn bá mi fi ọmọ mi ṣeré, Alájì, èèyàn ó máa aláàánú ló fún mi lọ́mọ yẹn náà bọ̀, ó máa ká mi lára ju owó lọ. Kò sí owó náà, kò sí property náà.
Ọmọ jọ̀wọ́ lọ.
Ọmọ èèyàn ló wá kú, ọmọ èèyàn ló ni wọ́n wá kú. Ok, tí kíní Kẹ́mi Olúnlọ́yọ̀ tí mò ń sọ tẹ́lẹ̀ yẹn, tí ó ṣe sọ pé òun ní issue pẹ̀lú Mohbad yẹn, ó sọ wípé ìyàwó ẹ̀ ló gún pa lọ́rùn, ó ní tó bá fi da kó jáde kó wá fi sòun. Now if she's saying the truth, I don't know, but òun ló mọ proof tó wà lọ́wọ́ ẹ̀. She's saying she has some proof against Ìyábọ̀. Nítorí mo ti dárúkọ Ìyábọ̀, mi ò fẹ́ ṣépè fún.
Ẹ ṣeun, ẹnu mi dùn pé ẹ ṣeun.
Wípé mo ti dárúkọ Ìyábọ̀, mi ò fẹ́ ṣépè bọ̀, orúkọ ẹ̀ ń ṣe ṣẹpẹtẹ́rì, bọ̀ ṣẹpẹtẹ́rì olórí burúkú yẹn.
Ẹ kò ń Ìyábọ̀ Òjó ṣe ṣẹpẹtẹ́rì, kò ń ṣe ṣẹpẹtẹ́rì lọ́dọ̀ tèmi.
But irú àwọn ṣẹ́rí ṣẹpẹtẹ́rì olórí burúkú yẹn, ibi tí mo ti sọ pé tẹ bá ṣe lè ṣèkà sí ni ẹ ṣe. Aláàjì, mo lè ta tẹ́tẹ́ yìí nígbà mo kàn fẹ́ jẹ́wọ́ òun, kò sí iye tí mi ò lè ta lé lórí ẹ̀ tí mo lè ta tẹ́tẹ́ $50,000, kí n lọ kọ nǹkan tí ò da nípa Ìyábọ̀ sórí social media ń sìn, wàláì tàláì, kó tó tó 2 hours, ó kéré jù, ẹ̀rí 500 people tó máa bú mi. Ẹ mọ why? Òun ṣẹpẹtẹ́rì yẹn, òun ni chairlady wọn ní Olóṣó Association of Nigeria. Tó nítorí pé ìyà wa ń jẹ àwọn ọmọ yẹn gbogbo, àtàwọn ọmọ kékeré, àtàwọn ọmọ tó jẹ́ kó máa lọ school, àtàwọn ọmọ tó jẹ́ kó máa kọ́ṣẹ́, àtàwọn ọmọ tó máa jẹ́ kó olóṣò yìí ni gbogbo wọn face. Ọ̀gá wọn lẹ wá bú, sọ wọn máa kọ́ fún yín.
Ok.
Bẹ́ẹ̀ ọ̀gá wọn, ara àwọn ọmọ ẹ̀, ṣe mọ̀ wípé olórí burúkú kan, mi ò ní dárúkọ ẹ̀,
Ẹ má dàgbọ́.
Olórí burúkú kan tó lọ fẹ́ ọmọ ológo, tó lọ fẹ́ ọmọ ológo, tó ṣe ọmọ ológo yẹn, tó ṣe ọmọ ológo, tó ṣe ní ṣùtà. Ṣé mo pé olórí burúkú yẹn ara àwọn ọmọ Ṣẹ̀pẹ̀tẹ́rì ni?
Olórí burúkú kan tó fẹ́ mọ ológo tó dẹ̀ ṣe ní sùtá.
Fẹ́ ọmọ ológo tó dẹ̀ ṣe ní ṣùtà, tọmọ ológo yẹn wá kú.
Ara ọmọ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Ah, olórí ibú ló ń tọ̀ lóòótọ́.
Olórí burúkú ọmọ yẹn, ó wá fẹ́ ọmọ ológo, ó wá ṣe ọmọ ológo, ọmọ tó yàtọ̀ sọmọ, ọmọ kan bíi 1,000, ọmọ kan bíi 1 million. Ó dẹ̀ ṣọmọ yẹn ní ṣùtà látara ìmọ̀ ara ẹni nìkan tó lóyìnbó ń pè ní selfishness. Ó ṣe ọmọ ológo yẹn, ó ṣe ní ṣùtà tẹ̀mí fi bọ́lá rẹ̀. Ọmọ wèrè yẹn náà, ṣe mọ̀ pé ara àwọn ọmọọṣẹ́ Ṣẹ̀pẹ̀tẹ́rì ni?
Bẹ́ẹ̀.
Òun ní Ṣẹ̀pẹ̀tẹ́rì fi ń gbè lẹ́yìn ẹ̀. Gbogbo wọn òṣì wà lórí wọn, òṣì kún orí wọn tí ò ń ṣe kékeré, big time, big time. Ìyà dẹ̀ ń jẹ wọn, wọ́n dẹ̀ ń fi ìyà wọ́n fi ń ṣe ayọ̀, wọ́n fi ń ṣayọ̀yọ̀. Ẹ wo kí gbogbo mo fi nítorí mo wọlé báyìí, mi ò tún mọ̀gbà tí mo máa wọlé because a máa ń tètè máa wọlé sórí ọ̀pọ̀ nù regardless of pé mo jẹ́ Ọ̀túnba, everybody, regardless pé mo jẹ́, everybody máa gbọ́ ọ̀rọ̀ program yìí. A máa ń fight, fight, fight ní láti wọlé tó kò sí reference kankan on behalf of
Ó ti dìjọba mú báyìí.
Ọ̀túnba, Ọ̀túnba.
mo sọ. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ṣe jọ́túnba tó ẹ̀rí pé ó difficult láti wọlé.
Ẹ sà. Wàláì tàlà.
Aláwọ̀ míì á sọ pé ṣówó náà fi ń wọlé mi à bóò lè máa fowó wọlé lórí fóònù, ṣé bó kálukú ń pè.
Ok, Aláàjì, ìgbà míì èmi fúnra mi bàbá wọn pé ṣé torí mi ò lówó ni.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọ̀dà, ṣé ọ̀dà ẹ̀mọ́ tó fọ́ọ̀nì ṣẹ́yìn ọ̀wà lówó, ọ̀dà kápẹ́ tó wó ni, ṣé bẹ́ẹ̀ yín lówó ọ̀yẹ̀ ká mọ̀ torí owó gbé kọ́ọ̀lù tí yín nìyà ó.
Àní èmi máa wọ̀ pé torí pé mi ò lówó ni mi ò ṣe call, mi ò ṣe wọlé.
Ẹjẹ́ tó dẹ̀ nìkan pa yín, ẹ ṣáà máa ń gbóhùn ààfin nígbà kan tó ti di ayé kò tọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe gbogbo ilẹ̀ help wọn ni. Ṣé wọn kì í ráyè wọlé sórí ètò?
Àṣà ló ẹ̀pù wọn. Àbí?
Prince Fash nǹkan.
Ok, Prince Fash wọlé ní bóyá àná ní.
Lánàá. Lánàá yìí.
Prince Fash wọlé lánàá. Gbogbo bọ́dẹ̀ ti sọ̀rọ̀, mo wà lórí ètò, mo dẹ̀ try láti wọlé, mi ò ráyè wọlé, àmọ́ inú mi dùn bí mo ṣe gbóhùn wọn.
Àbí bẹ́ẹ̀ ni.
Inú mi dùn, àmì ara mi tiẹ̀ tún balẹ̀ díẹ̀. Aláìtẹ́ bá mọ iye nǹkan tí mò ń ṣe, I was actually drafting some letters and all that. Orí mi kọ̀ kún láàárọ̀ yìí ní ọ́fíìsì mi láàárọ̀ yìí, wọ́n kọ́ send àwọn lẹ́tà kan sí mi, I have to respond. Ṣe rí ìgbà tí mo tún ní ìgbà tẹ́ ṣe program lánàá, mi ò ráyè wọlé gbogbo àná o. Ìgbà tẹ́ ṣe program lánàá, tẹ́ sọ pé okay, this thing will be officially now, you will try to make 1 p.m. Ghana time. Mo sáré lọ wò lórí time tọ̀dọ̀ tèmi pé time wo ni wọ́n,
Táìwò ló bọ́ sí.
time wo ló bọ́ sí. Ó bọ́ sí time lọ́dọ̀ wa yìí bíbá yìí sí yìí. I was think ó bọ́ sí 9 a.m. Èmi rò pé 10 ló máa bọ́, ó bọ́ sí 9 a.m. 10 tí mo wọlé, mo kàn sáré wọlé ní 10 ni mo, ok, program ṣì wà on. I can ìgbà yẹn mo gbọ́ pé òjò ń rọ̀, òjò ń rọ̀ Nàìjíríà náà and all that. Èmi rò pé ah, alhamdulilayi, I'm still able to catch up today. Ṣe rí gbogbo pressure tó wà lára mi, gbogbo pressure yẹn kó orí mi, ẹ̀ lè imagine o. That's why tó jẹ́ pé ṣe rí àwọn mummy kan wọlé lánàá tó sọ wípé àwa tá wà ní ibí báyìí, ó ń dùn wá náà pé we want to come home, we cannot, because we have pressure. Pressure máa ń wà lára wa níbí báyìí, a lot of pressure. Wọ́n sọ pé àwọn ti pẹ́ níbí báyìí. Tẹ́ bá rẹ́ anybody tó ti pẹ́ níbí, bóyá téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé, ó lè máa ṣe bákan bákan, but anybody tó bá ti pẹ́ jẹ́, it's too much pressure on us. So that's why táwọn ẹlòmíì máa sọ pé táwọn bá kọ̀ tiẹ̀ ń gbórin lórí studio lásán náà, it calms our nerves down. Ok, sí ẹ máa wọ pẹ̀lú gbogbo nǹkan tí mo nǹkan tí everything tí mo wọlé sórí program lásán báyìí, ah, ara tèmi, mo sún gbogbo lẹ́tà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ n ṣe program náà kọ́kọ́ lọ́gbọ̀n. Tá a bá parí program, I will come back to this letter, bóyá ọpọlọ mi á ti pé dáadáa, I will have more direction.
Ẹ ṣé gan ni, Ọ̀túnba, Ọ̀túnba gbogbo ilé.
Ẹ jẹ́ kí n so ẹ wo àwọn people yẹn, Wọn ò ní wúlà o. Ẹ jẹ́ one last one, kí gbogbo everybody tó wà lórí program Ilé Aláyọ̀ wa yìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi rántí wípé gbogbo àwọn èèyàn tó bá mọ̀ nípa ikú Mohbad, kálá bá wa tú wọn láṣìírí kan lẹ̀.
Àmín, àmín.
Àmín.
Kọ́kọ́ wọn máa balẹ̀, kọ́ kílé ayé wọn máa bàjẹ́, kílé ayé wọn máa dàrú, kọ́ máa lá káàkiri.
Àmín.
Kí gbogbo wọn kọ́ máa lásìlẹ̀ káàkiri, kí náà máa jólè wọn.
Àmín o, àmín, àmín.
Kí ẹni tí máa padà fún un so that tí tó bá ti ń ṣẹlẹ̀ sí kúkọ kó lásìdẹ̀ǹtì tí mọ́tò ẹ̀ wọ́n tó sì wà ókè yẹn, kó next accident kó kọ̀ kú dànù, kó kú dànù, so that èèyàn bíi méjì mẹ́ta tó bá ti ń kú nínú wọn, àwọn yòókù àjáde. Ẹ jọ̀ọ́, kọ́ ẹ bá bí kò lọ.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir.
Ẹ ṣeun, Ọ̀túnba.
Àbùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Hello, ẹ káàsán ní bímọ.
Great grandma láti UK ló ń pè ó. Inú èmi náà dùn pé mo wọlé báyìí o.
Mọ́mí, àmọ́ mọ́ o, ojú òpó bó ṣe máa ń dín nìyẹn o.
Ẹ tiẹ̀ ní ìjẹta tẹ̀tẹ̀ pariwo pé màmá ti ṣe tán, àpòyà tètè kúrò. Àwa táwa ń bíbá yìí, ẹ máa consider wa lóòótọ́ bí man tó sọ̀rọ̀ tán sìn yìí. Ẹ wò ó, mo kí ayé bọ̀bọ̀ o, mo kí àgbẹ̀ Aláàjì, mo kí DJ náà o.
Akin mà. Ẹ ṣeun mà.
Ilẹ̀ pọ̀ DJ tó máa ta o, ilẹ̀ kún London bí àbá reserve rẹ̀.
Kò sí wàhálà mà.
Anyway, kúṣẹ́ o, my dear, ìbàdí àrùn ilẹ̀kẹ̀.
Yes, Àwa nìyẹn o.
Àwé lọ́rùn.
Àwa nìyẹn o.
Sẹ́yìn náà ṣe ìwé lọ́rùn.
Awo díẹ̀.
Anyway.
Awo díẹ̀.
Yes ma. Ẹ ṣe jàre, ẹ̀yin lẹ tún mẹ́gbẹ́ mi lẹ́nu.
Mi ò gbọ́ bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ sọ, but pé wọ́n sọ pé bàbá ọmọ bàbá Mohbad ó tún lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí èmi náà lánàá, orí ẹni tó sọ bẹ́ẹ̀, orí ẹ̀ ó ti gbèsò níbikíbi tó bá wà. Torí tí bàbá yìí ò bá lọ, kí ni wọ́n fẹ́ kó ṣe? Máàní yóò jáwọ́ náà ọ̀rọ̀ wa. Bàbá Mohbad wà ní assurance pé ó ń ṣe iṣẹ́ tiẹ̀ behind the scene, kò jáwọ́. Ẹni tó lè fi iṣẹ́ ẹ̀ lẹ̀, tó lo odindi bíi ijọ́ 3 lẹ́kọ̀ọ́, tó ń rìn káàkiri, àwa kàn jùṣẹ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn, because òun náà rí i pé wọ́n fail. Nǹkan tí ó dẹ̀ tí wọ́n dẹ̀ mọ̀ ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn, à ṣeré o, à ṣeré o.
Kò sí ṣeré ṣeré.
Àwa ìyá àgbàlagbà tá tiẹ̀ wá ń di ọ̀rọ̀ ọmọdé yìí, kò sẹ́ni tó ń ṣeré rárá nù wa.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá gbà máa kún. Ọlọ́run dẹ̀ ti ń tú àṣírí wọn, àṣírí wọn ò bò mọ́. Ṣe rí ìyàwó yẹn, mo kàn tiẹ̀ ṣeré nínú mo gbójú lọ, mo bá lọ sórí péèjì ẹ̀. Ọmọ burúkú lọmọ yẹn from day one. Ọmọ burúkú. Ẹ kí lorúkọ tí wọ́n.
Ẹ má dárúkọ tó sọ.
Ọmọ burúkú gbáà ni. Ó ti wà ń jíṣẹ́ burúkú yìí ti pẹ́. Táwọn èèyàn bá lọ sórí péèjì ẹ̀, ìyá ó ní àwọn connection oríṣiríṣiríṣiríṣi yàtọ̀ sẹ́ni tá a tiẹ̀ gbé sẹ́nu tá à ń gbé pariwo.
Ẹ ṣeun, mo láìkí bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ pé yàtọ̀ sí ní tá a gbé sẹ́nu tá à ń pariwo.
Bẹ́ẹ̀ ni, àwọn tó dúró tì, àwọn tó ti nọ́ra fún káàkiri káàkiri, ìyẹn náà ṣe fẹ́ kọ́rọ̀ yìí lójútùú. Àwọn tá a lérò rárá rárá,
Ṣe gbọ́n nǹkan?
wọ́n ti jẹ iṣẹ́ ẹ̀ ní back to front.
Ah.
So gbogbo nǹkan tó gbójú tì nìyẹn. Ẹ gbàgbé bóyá ó náwó ọmọ olóògbé kan.
Wọ́n ní yàtọ̀ fẹ́ tá a tún mú sẹ́nu gan à tá a lérò.
Ó fẹ́ fi ìyà jẹ bàbá yẹn ni. Àwọn gbogbo àwọn olórí burúkú táwọn náà ní jèrè ọmọ tiwọn tí wọ́n fẹ̀yìn tí ọmọ yìí fẹ̀yìn tì, à ń ṣẹpẹtẹ́rì náà tó jẹ́ pé òun nìyẹn ẹgbẹ́ wọn ṣe mọ̀ nǹkan tí gbogbo wọn ń tà ṣe gbogbo wọn ọlá tí wọn tó yẹ pé wọn ò lágùn fún òun ni gbogbo wọn fẹ́ jókòó tì. Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún wọn.
Àmín.
Ó máa ṣe ìdájọ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́.
Àmín.
Kì í ṣe ẹni kí gbogbo wọn tó pa ọmọ yẹn jẹ́rọ́ ọmọ fúnra rẹ̀ kò dúró o, kò dúró. Ọmọ ìtàn pa yìí kò dúró rárá, kì í ṣe èèyàn lásán, kò kì í ṣe èèyàn lásán àtọ́. Ó dẹ̀ máa fìyà jẹ. Ó ti sọ àwọn ni wọn ò ní ọpọlọ.
Tó tán bá lọ́pọlọ, ó ti ń kìlọ̀ fún wọn, ó dẹ̀ ti fẹnu ẹ̀ sọ pé tòun ni wọ́n máa ṣe gbẹ̀yìn, pé wọ́n dẹ̀ máa jẹ ìyà, wọ́n dẹ̀ máa kì í ṣàwọn àyàn yìí la fẹ́ fìyà jẹ wọn o. Ọmọ tó kù ìfúnra rẹ̀ ló fẹ́ fìyà jẹ wọn. Ó dẹ̀ máa ṣe. So ẹni tó dẹ̀ sọ pé bàbá ń lọ káàkiri, ó ń sọ̀rọ̀, kí náà fẹ́ kó máa ṣe? Ẹnìkan tó dúró fọmọ yìí nì, kò sẹ́nì kankan mọ́ tó dúró fún. Ṣé kó wá dákẹ́? Àwa tá a mọ ọmọ tá a náwó, ànára, àná gbogbo ẹ̀ la fi ń ba ṣe. Ṣé kò ń wá jókòó, kó jókòó sínú ilé kó máa jẹun? Àwa kan iná la tún máa sọ pé wọn ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́, àbí wọn ò jáde lọ káàkiri mọ́. Kóníkálukú wọn fi tiwọn ṣe tiwọn, kọ́rán bíi táṣọ wọn ti yá, wọ́n fi bàbá lọ́rùn lẹ̀. Ibi tó bá wù tó fẹ́ rìn dé, kó rìn dé, kó jà fún ọmọ ẹ̀. Torí ẹ̀ ni ti bí ọmọ yẹn kàn gba rẹ̀ wáyé ni. So kò ń ṣẹjọ́ ẹ̀. Ìlú òyìnbó tán fẹ́ mú lè mọ̀ bóyá ó lọ fẹ́ máa lọ bá wọn tẹ̀bà ní bíbá yìí tó ṣe jẹ́ nǹkan àwa táwa ń bí gan a fẹ́ wálé. Bí wọ́n ṣe ń ṣe lọ́hùn ni ò jẹ́ kó ní kálukú wá. Jẹ́ pé ìyẹn ló là á lábàrá àti chéǹjì tán kó lé lọ́wọ́. Kò mọ̀ pé tẹ́jọ́ bá ti tán sìn, wọ́n máa kíkì òun out, wọ́n á kíkì àsì ẹ̀, òun àtọmọ ẹ̀. Ẹ̀yin Nàìjíríà gan, ẹ bá wọn ké. Ẹ gọ́sà, ẹ máa dé tò lọ.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun gan, grandma, ẹ ṣe ma. Ẹ wo, ẹ jẹ́ ká fi ìyókù sí abala kejì lórí ètò. Ṣe rí bí ọ̀rọ̀ kọ̀ bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn o. Gbogbo call máa ń wọlé lẹ́ẹ̀kan náà, ẹ̀ẹ̀kan náà, bíi call márùn-ún ó lè wọlé lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ eléyìí tó máa wọlé o. Ọ̀túnba náà máa kó fóònù méjì dání báyìí. Mọ́lẹ́ni tó ń lo fóònù mẹ́rin mẹ́rẹ̀ẹ̀rin ò tún wá nìkan wọlé. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, 18 countries náà ti ń gbọ́ wa báyìí. Ó dẹ̀ ti ní iye àwọn èèyàn tó represent country kọ̀ọ̀kan. Ẹ wá wo kí gbogbo ìwà máa try call lẹ́ẹ̀kan náà. Call tá a dẹ̀ fẹ́ gbà, tipátipá ni call yẹn fi máa tó 12.
Méjì.
12 tá a fi máa parí ètò. Wọ́n dẹ̀ ń try call sí láti bí country bí 18 countries. Àfi kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans wa, àfi kẹ́ ṣe sùúrù pẹ̀lú wa, kẹ́ ẹ mọ̀ pé ẹ̀bi wa kọ́ o, ẹ̀bi wa kọ́ o. Ṣùgbọ́n ní abala kejì ètò ìlágbára Ọlọ́run, gbogbo nǹkan tó bá wà lọ́kàn, kódà ètò alákọ̀ọ́kọ́ tá a ṣe yìí, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ tó dáṣẹ́lẹ̀ kejì, ẹ lè sọ fún wa pé à mo kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa talákọ̀ọ́kọ́ o, kí n tó sọ̀rọ̀ nípa ìtẹ́ ní adásí báyìí o.
Ẹ̀yin tẹ́ bá ráyè wọlé níta
Tẹ́ ẹ bá ráyè wọlé alákọ̀ọ́kọ́, mo mọ̀ pé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run ẹ wọlé lẹ́lẹ́kejì. Lágbára. Ẹ ṣe gan gbogbo ìlú olùfẹ́ wa tó ayé gbẹ̀gbẹ̀ já lólè.
Adúpẹ́ o, gbogbo àwa tí a jọ bẹ̀rẹ̀ ètò tá a jọ dá sétò, àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa pátápátá o, àtẹ̀yìn silent listener náà tí ẹ̀ ń gbọ́ wa pátápátá la kí pé ẹ ṣe òkú sùtùgbà tá a jọjọ máa pàdé ní abẹ́rẹ́ lẹ́ẹ̀kejì. Lórúkọ Àdùfẹ́ Akéwì àti lórúkọ tèmi náà Bímọlá Lágbájú tó gẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀ là ń kí wa pé ire o, ire kàbìtì.
Ẹ ṣé o, adúpẹ́ lọ yín, ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé tó bá di lábala kejì, ṣùgbọ́n lágbára Ọlọ́run, wákàtí kan péré òun náà ni à ń padà bọ̀. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.